Fún yín kẹrin, mo tún rí another one. Má kàn sọ pé à tán bá máa bá Sego fà á, tán bá máa lé Sego, tán bá máa pa Sego, àwọn yẹn, àwọn tó máa pa máa pọ̀ gan o, ìní kan kìnìkan kan. Mo ní ah, okay, of course, ẹnìkan bá dájú ẹnìkan lọ. You have rights, you have time, I mean, you have your mind so you have yourself to choose whatever that's good for you, whatever that's not good for you. Tẹ́nìkan tí ò bá tiẹ̀ good sẹ́ tó tún máa oppose ẹ̀jẹ̀ lórí, wàá já sọnù ni, wàá gbọ́ kúrò léjìká ẹ̀. Tó ti yé? Wàá gbọ́ kúrò, wàá ṣe kí ni? Wàá gbọ̀n kúrò ni. Ó ti yé? Wàá gbọ̀n wọn dànù sígbó. Ó dàbí pé inú ń bí àwọn ọ̀tá mi báyìí. Ẹ inú ń bí àwọn ọ̀tá mi. Èyí tí mo fẹ́ sọ fún yín rè, tí mo fẹ́ sọ fún MC, ẹ̀yin tẹ́ ń support MC pé kò kí ń pààyàn, ẹni tí ó gba 30 million lọ́wọ́ wọn tó ní kó wá contest yẹn, tó gbowó lọ́wọ́ wọn tí ò dẹ̀ fún wọn ní post, tí wọ́n dẹ̀ kú yẹn, ta ló pa wọ́n? MC ló pa wọ́n. MC òun ló pa wọ́n. MC pa èèyàn tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni MC, story kan ṣẹlẹ̀ lórí social media. Ó wá sí wá ìkan tó wá sílé mi ní Quebec, tó rán wá sílé mi, tó bẹ̀ tì nígbà yẹn. Case yẹn, mo sọ fún yín pé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ẹ àwọn èèyàn tó ń treat ọ̀rọ̀ mi, àwọn tó fẹ́ràn mi fẹ́ràn mi, àwọn tó dẹ̀ kórìíra mi kórìíra mi, nítorí gbogbo ẹni tó bá ti like crime, ó máa hate mi gan. When you love crime, you will hate me, but those who love, tó fẹ́ kí ó má sí crime, of course they will love me. So I'm not, mi ò kí ẹ pé ẹnìkan love me or kò love me. Tó ti yẹ yín, bá dẹ̀ gúnyán nínú ewé, bàbá sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni bá máa yó ayó. Bàbá gúnyán nínú ewé, bá sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó. Anyway, gbogbo àwọn tó kú yẹn, gbogbo àwọn tó kú pátápátá, tó kú, tó gbowó lọ́wọ́ wọn, MC ló pa wọ́n. MC ló pa wọ́n. Kí ló dé tí MC máa gba owó, máa rí àwọn yẹn gẹ̀dẹ̀ ló máa rí wọn tó ń suffer gan o. Àwọn tó gbowó tó jẹ́ pé family wọn lówó, àwọn family wọn tó gbowó yẹn, á wá gbowó yẹn, á wá kó fún àwọn obìnrin míì, á máa fún àwọn ẹlòmíì láti máa fi àwọn tó lè praise ẹ̀. Á gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bó ṣe ń ṣe nìyẹn o. Á gba owó lọ́wọ́ àwọn èèyàn tí ò ní, tó yẹ pé wọ́n struggle ni, tí wọ́n struggle, á wá pín fún àwọn ẹlòmíì tó ní kán balẹ̀ yá máa praise, kán balẹ̀ máa sọ pé, "You know what, MC ó ṣe báyìí báyìí." MC ò lè praise MC. Tí ò ní lè praise kò kí fún ní nǹkan. Òun lè gbọ́ yẹn pé sáré àsọ wípé gbogbo àwọn ọmọ ní tíátà tó ń fún lówó, ipò ń gba nǹkan lára wọn ni. Ṣẹ́mi pé ó dọ̀yọ̀, ó tọ̀yọ̀ bọ̀. Ọ̀rẹ́ tí wọ́n ti ń ṣe, ọ̀rẹ́ tí Koko Zaria àti MC ti ń ṣe, kò ń ṣe ọ̀rẹ́ 20 years. Bẹ́ẹ̀ ni ọmọ ìgbà tó ti ń ṣe ọ̀rẹ́ yẹn, ọmọ tí wọ́n sọ wípé wọ́n bí tí wọ́n náà lọ jí ẹran àbówó ẹran tó lọ fi tọ́, àwọn ọmọ yẹn ti ṣetán yunifásitì. Àwọn ọmọ yẹn, wọ́n ti ṣetán yunifásitì. Ṣó ti yé? So excuse me, so kò ń ṣe ọ̀rẹ́ ọjọ́ kékeré, ọjọ́ tó ti pẹ́ ni ọ̀rẹ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe rí mi, kì í ṣe bẹ́ẹ̀ ṣe expect, àbí? So ó rí, ó dọ̀yọ̀, ó tọ̀yọ̀ bọ̀, ìyẹn Koko Zaria. Gbogbo owó tí mo sọ, gbogbo nǹkan tí mo ní wọ́n gbà, gbogbo àwọn tí mo dárúkọ, ah, kábíyèsí Elédùmarè. Kò ń ṣe nìkan o. MC gba owó lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn pé òun máa fún wọn ní post nígbà tí ó wà ní Lagos State. Majority of àwọn tó gbowó lọ́wọ́ wọn, tó lọ fowó wọn yáwó, tó lọ sí báǹkì lọ yáwó yẹn, majority ni wọ́n ti kú. But majority of them wọ́n ti kú. Let's play. Mo fẹ́ play voice ọmọ yẹn. Okay, èmi náà ti rí, mo ti share balógun, mo ti share, máa play ẹ̀ sí. Ọ̀rọ̀ ti Ìjẹ̀bú, à ń bọ̀ lórí ẹ̀. Gbàtí ò sí, kò sí picture ẹ̀ K1 nínú ẹ̀ mọ́, so we cannot, we don't want to put our mouth. I want to
Father's wife, my grand. Thank you. This is my grand.
Ọgbẹ̀nu tẹ́ o, ọmọ Alájà Akeem Ahmed sójà ọ̀gá márúwá nígbà kan ti jáde o láti ké gbàjarè fọmọ aráyé fún MC Olúọmọ. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí ó sọ.
Mi ò drag yín o, mò ń bẹ̀ yín ní kẹjọ torí Ọlọ́run, torí pé nǹkan tí mò ń sọ yìí, ó mo ti fẹ́ sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò sí ẹ̀rí tó dájú tí mo lè fi díẹ̀ múlẹ̀ ni. Kò sí bí mo ṣe lè bọ́ síta sọ, kò sí bá ṣe lè bọ́ síta sọ. Ìgbà tí Alhaji Koko Zaria dẹ̀ wá sọ̀rọ̀, tó wá dárúkọ daddy mi gangan, mo ti mọ̀ pé yes, ọ̀rọ̀ tó ti wà lórí afẹ́fẹ́ tí Alhaji Koko Zaria fi sọ pé Akeem Ahmed náà, mo ti mọ̀ pé yes, mo ti rí point, mo dẹ̀ ti ní pé mo ti rẹ́rìí.
Alhaji ní gbogbo wọn pátá. Alhaji. Alhaji Lateef.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní ìgbà tí Alhaji fi kú, Àbẹ̀rẹ̀ bóyá kẹ́ compensate wa o, pé bóyá kẹ́ ṣe anything o, ṣùgbọ́n ìgbà tó fi wà pẹ̀lú yín tí tìjàmbá tọ́jọ́ ń fa pé wọ́n fẹ́ jẹ ilé, wọ́n fẹ́ jẹ tọ̀hún, ẹ fi inú ẹ wọ́n fi inú tọ́ yín ni pé aláàjì máa gbé wọ́n síbẹ̀ because wọ́n ti mú yín pé aláàjì ni pẹ̀lú bẹ̀rẹ̀ ṣe wà ní gbogbo ilé lọ́ fi yáwó.
Compensate.
Ìgbà tó kọ́kọ́ máa gbé owó àkọ́kọ́ wá pé àwọn fẹ́ jà fún post tí tìjàmbá ń gbowó bọ̀, tó ń gbowó bọ̀ ní àwọn náà gbé à kéèyàn kan máa lo ẹnu fi ṣe ọgbẹ́ ₦10 million wá. Ẹ jọ̀ọ́, yàtọ̀ sí yẹn náà, àwọn owó tó tún lọ gbà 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 ní everywhere tó fi dúró kọ́ lè débi tó fẹ́ dé ọ̀tún pé táwọn bá débẹ̀, àwọn máa san owó padà fólówó. Ẹni tó bá ṣiṣẹ́ máa rówó san ni. Ìgbà tẹ́ máa pè, tẹ́ máa announce ẹni tó wọlé fún chairman ní ìjàmbá lè announce rábọ́rábọ́ ẹ̀ ló pa Alhaji Akeem Ahmed. One week after ni daddy mi kú. Daddy mi fẹ́ resume síbi iṣẹ́ níjọ́ Monday, ọkú níjọ́ Friday. Ara wọn ò yá, wà lọ́sítù, wọ́n máa resume níbi iṣẹ́ Monday, ọkú Friday. Rabarabọ owó yẹn ló pa wọ́n. Rabarabọ post wọn tẹ́ gbé fẹ́ lómi àwa sọ àkọ́kọ́ bọ́lá ṣe sọ pé ṣe máa lọ nìyẹn. Aláàjì, láti ìgbà tó ti wá kú, gbogbo àwọn èèyàn ti wá gbalé gbọ̀nà inú ilé tá à ń gbé nínú estate, wọn ti gbé mummy mi kúrò bẹ̀. Room and parlour sef lọ́gbà. Mo lọ lú àràkú lọ sọmọ ọ̀dọ̀ kí n lè máa bọ́ ìyá mi sí iye tí náà àìtí balance. Ìgbà tẹ́ ẹ̀ ti gbé post fún wọn, èmi rò bóyá kẹ́ ẹ dá owó wọn padà fún wọn ni o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ dá owó wọn padà fún wọn nígbà tí wọ́n ti fún tẹ́ ẹ̀ ti fún wọn ní post. Rabọ̀rabọ̀ ẹ ṣì wà lẹ̀ lọ́dún 5 o. Ìyá mi ò tí gbádùn o. Mo máa lọ lú àràkù, máa dé, máa ṣẹrú dé ni o. Yìí tí mo lọ tí mo dé yìí, òun ni Ọlọ́run àtàwọn èèyàn lọ́rọ̀ tàyí mi ká. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo kọ́kọ́ lè máa sọ online. Ẹ ṣe kọ́ tẹ́ bá lè ṣe, ojú òní tì yín o. Ọmọ aráyé òní da ẹrẹ̀fọ̀ sí aṣọ aláyé o. Bó bẹbẹ ní mi ìṣakọ mummy mi ò tí balance dé ní ọ̀la. Ẹ jọ̀ọ́, gbogbo ogun lọ ti gbà tán lọ́wọ́ wa o.
Àwọn dẹ̀ ń fi owó tó bá gbà yẹn, gbogbo tó bá gbà lọ́wọ́ àwọn tí ò ní yẹn àti gbogbo àwọn ọmọ yẹn náà máa fi wọ́n dé, àwọn máa fi tọ́ ọmọ títí wọn. Ọjọ́ tí wọ́n pè MC ní bíi some months ago lórí interview, kí lorúkọ bàbá tó wà ń bàdàn yìí o, Kọ́lá Olóòtú, ló ń jam talk pé àwọn ọmọ òun gbà tó ń ra àwọn ọmọ tó ń ṣe dáadáa, àwọn ọmọ tó ń ṣe dáadáa, àwọn ọmọ tó lọ jí ewúrẹ́, tó lọ kó owó lówó tí wọ́n fi ra ẹran tó fi pa lọ́jọ́ súná ìyẹn one two, gbogbo owó gáràjì, owó ìgbóná táwọn èèyàn míì máa sunkún tó máa ṣe pé báyìí, wọ́n á kó fún wọn. You don't still know what is going to happen in the future. Kò ń ṣe é sìn yìí o. Ṣe rí ọ̀rọ̀ tí nǹkan téèyàn bá ṣe lénìí, tó bá rí pé mo ń jẹ́ lọ, torí pé kò sí nǹkan tó owó ṣe tì ní Nàìjíríà, kò sí nǹkan tí owó ṣe tì ní Nàìjíríà yàtọ̀ sí Ọlọ́run nìkan náà ni ò lè gba bribe. Bí ọ tó bá ti bóyá Ọlọ́run kọ̀ déédéé fẹ́ ṣó ti yẹ yín mẹ́yẹn tó bá ní wọ́n wá kíndìnrín lé ní báyìí tí fún àwọn tó bá ní owó yẹn, if somebody, some of them has problem with their kidney, you looking for something, you know what they will do? They start looking for somebody. Odidi èèyàn náà máa ní kọ́ lọ bá wọn wá bọ́n ṣe máa pa tó máa yọ kíndìnrín ẹ̀ dànù, I mean, fún ọmọ títí wọn. Do you understand? So they have the money, they will tell you any amount tó bá fẹ́, wọ́n á sọ fún àwọn yẹn. Ṣó ti yé? Àwọn ọmọ yẹn, wọ́n lè máa train wọn lọ ń sìn, wọ́n máa train wọn lọ, wọ́n ní kọ̀ọ̀kan lè máa ṣe wọn lójú wọn. But let me tell you something is, Ọlọ́run tó jẹ́ ẹ̀san ṣì máa padà wá. Ó ní mọ̀ bó ṣe máa gba ẹ̀san yẹn, kó má gba ẹ̀san, bàbá ńlá ló máa gbà. They will be posting all these people that is doing evil, tó ń ṣe burúkú yìí tó pọ̀ gùn. Wàá máa gbọ́ pé ó ní olóṣè máa rẹ́ lòmíì, ó dagun nínú ayé ìgbà tó yá ṣe lọ́mọ ẹ̀ máa dúró dáradára. Ó dagun gbogbo nǹkan tó bá lòun fẹ́ báyìí, tó bá náwó síbí, ó lè rí, but àwọn ọmọ ẹ̀ wọ́n máa dúró dáradára. Ṣó ti yé? Torí ẹ̀, ẹ ṣe dáadáa lónìí torí ọ̀la ni. Èèyàn kì í mú omi gbóná kó máa fi wet omi, kó máa fi wet flower. Ọmọ tá a bá bí láyé, flower ló jẹ́. Ní tá a bá dẹ̀ fi ń tọ́ wọn, tá a fi fún wọn lóúnjẹ, ó dàbí omi ni à ń fomi rin wọn. Omi gbóná ni wọ́n bu lo irú MC yẹn, ó bomi gbóná wọn àwọn èso títí ẹ̀. But you making other children cry, you understand? You making other children cry. Ẹ̀ ń pa wọ́n lẹ́kún, ẹ̀ dẹ̀ ń múnú àwọn ọmọ títí yín dùn. Ó gba 30 million wà ní kọ́ lọ gbowó wá ní gáràjì. Ó gbó sójú ọdún àbò jẹ̀mí lọ́wọ́ àti mọ́nà Nàìjíríà, mo rọ́wọ́ ẹ̀ náà bó ṣe ń gbógun. Yù gbógun, ẹ máa gbógun tẹ máa gbà nǹkan èèyàn. Gbogbo iṣẹ́ ìgbà ọmọ mi ṣe nísìnyí, wọn máa ṣe pé Auto Bola yẹn ní àwọn lórí social media. Ìgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ mọ́tò padà, bí mo ṣe tó owó jọ tán ṣe rajà lọ́wọ́ mi tí gbà COVID, Ọlọ́run bá mi mú COVID wá, tọ́lọ̀ mú COVID, mo ní Ọlọ́run bá mi mú COVID, tọ́lọ̀ mú COVID wá ń gbà yẹn tí àwọn èèyàn lè mú sọ́bẹ̀ sí bẹ̀ mí níṣẹ́ báwa ra mọ́tò báyìí London, America, gbogbo èèyàn ń bẹ̀rẹ̀ mọ́tò láti Nàìjíríà, adẹ̀ ń load, mo rówó mọ́tò báyìí. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn pé mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí pé ok, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe business mi padà. Owó èrè tí mo rí, kí ni mo ṣe? Mo ra mọ́tò, mo ra mọ́tò 2000 and kí ni mọ́tò yẹn náà? That was 2020. The mọ́tò tí mo rà yẹn, CRV 2008 kọ́ or 10, 2008 or 10 or 9 ni mọ́tò tí mo rà yẹn. I use my money and I give it out pé okay o, first fruit mi o. Nísìsiyìí tí bá rí ṣíṣì, Ọlọ́run jẹ́ rí ṣíṣì, tí bá rí owó, not that I will not give people, but the way I do before, I cannot do it again because some people tó bá àwọn tí wọ́n ń pín owó lórí social media tó máa validate wọn. You know what, we are giving money, it's a game. Ṣé ẹni tí wọ́n ń sọ̀rọ̀ tó bá 10 million lọ́wọ́ èèyàn, táwọn ọmọ wọn ò ní ìyàwó wọn ò rí lẹ́gbẹ̀ẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti kú sórí ẹ̀, tí oúnjẹ ò sí fún àwọn ọmọ yẹn mọ́, ṣé MC ò rí wọn? Ṣé kò mọ̀ pé wọ́n bímọ? But tó máa dúró sórí social media nígbà míì, a máa lóun pín owó, a tún máa brag. You know what, ṣe rí àtọ́bá á ní ṣe mọ̀ pé àwọn èèyàn tá à ń sọ yìí gan, Ìgbà míì báyìí tó bá ti ní pé òun fẹ́ ṣe give away lórí social media báyìí, àwọn ló máa kọ́kọ́ gbé account wọn. Ó láwọn tó ń bò òun. Tolúwa ni those meat are hard o, but you can taste it ṣá. Mo ṣe pẹ̀lú mo season ẹ̀ pẹ̀lú ata, mo tó le, mo pé òun dẹ̀ like ẹran tó le. Try it, try it. So ó máa ń ṣe give away o. MC will be doing give away. For those who don't know him, they may say, "Ah, wọ́n bá MC jẹ́ ni o. Ah, all these people." Tọ́ba ní eléyìí náà máa kọrin nílé ayé mi, èmi ò lè ṣe o, kí rẹ́ni tọ́lọ́run bá gbéga kí sì máa dìtẹ̀ mọ́. Àtàlọ́lọ́run gbéga tó ń dìtẹ̀ mọ́ ẹni tọ́lọ́run gbéga? Ṣọ́lọ́run ló gbé MC ga àbí President Bola, I mean our able president tó bá wa gbéga? Wọ́n fún ní post, àwọn nǹkan tí ò qualify fún, wọ́n fi lé lọ́wọ́, wọ́n dẹ̀ ti padà lẹ́yìn MC. Yes, tó bá mọ̀ MC, wọ́n ní kí n sọ fún ẹ pé President Bola Ahmed Tinubu, wọ́n ti padà lẹ́yìn ẹ. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ dìde ìrànlọ́wọ́ fún yàn, èèyàn ló máa ń lò ó. Bẹ́ẹ̀ ni tí bá sọ pé Ọlọ́run, àwọn Ọlọ́run lò láti fi gbé ẹ̀ga, òótọ́ ni. Ọlọ́run máa ń lò yàn tó Ọlọ́run ò sọ̀kalẹ̀ wá láti àrùn Ọlọ́run ní face to face. So if anybody want to choose it, you want to change it, pé èèyàn Ọlọ́run ló máa ń gbéyàn ga, Ọlọ́run ò kí sọ̀kalẹ̀ wá, èèyàn ló máa ń lò. Sọtíyé àwọn Ọlọ́run lò fún ẹ, wọ́n fún àwọn ní Ọlọ́run ṣe kí ni wọ́n lò fún ẹ. Ọlá yẹn, bóyá o bọ́lọ́pàá sọ̀rọ̀, ó wá dominate àwọn ọlọ́pàá, ó ní agbára bíi pé bóyá o sọ̀rọ̀ ẹ̀dí kíkan àbọ́lọ́run, torí pé wọ́n tẹ̀lé ẹni o, wọ́n wà lẹ́yìn ẹni o. Wàá wá lọ sórí media, wàá máa sọ pé òun fún àwọn kan lówó, wàá máa fún àwọn ọmọ celebrity, wàá máa fún K1 náà, gbogbo wọn lọ máa ṣeré, wọ́n máa pe K1. K1 ò ní sùn láti á ṣeré láti one to one ní ó máa ṣeré láti on the first yìí ló máa tún ṣe di on the first ọdún tó ń bọ̀. Àdẹ̀rọ̀wọ́ náà kò yọ lára ẹ̀, kò yọ ní ara ẹ̀, torí kò ní owó Austin Bolt. Má jẹ́ kí n dárúkọ àwọn ọmọ ti Nàìjíríà tó lówó, kó má lọ máa ìwílé wọn ní ìbú K1 sí o. Bọ̀ mo ń sọ fún yín torí níjọ́ ìyàn the first náà bí kí wọ́n ti sọ pé nílé ayé mi, mo ní tó kọrin, mo rí ẹnìkan nílé ayé mi, èmi ò lè ṣe o, kí rẹ́ni sọ́lọ́ ń gbéga bí tìmá tẹ́lẹ̀ wọn bá gbéyàn ga tó lọ ń ṣe. Ṣé àwọn tó wà nígbó tó ń pa èèyàn yẹn, ṣé Ọlọ́run ò gbé wọ́n ti lówó tó ń gba àwọn tó máa ń pa èèyàn nínú igbó, tó máa ń gba owó, tó ń gba ransom, ṣé ìgbéga làwọn yẹn náà ṣe? Ṣé ti MC tó máa ń pààyàn, tó ń ṣe ìkà, tó ń ṣe oríṣiríṣi, tó ń gbà kó nìkan yìí, tó ń kiná, tó ń pa, ṣé ìgbéga ni? Ṣé Ọlọ́run ló gbé wọn ga? One thing about these people, Nigeria, ni pé tí wọ́n bá ń ṣe nǹkan burúkú, at the end of everything, wọ́n wá fi Ọlọ́run back up pé Ọlọ́run ló ṣe fún wọn. Tó bá pa èèyàn tó wá lọ́lọ́run ló pa. Bí wọ́n lọ jalè, wọ́n lówó tó bá lọ sókè, wọ́n lọ́lọ́run ló ṣe fún wọn. Tó bá ṣe kinní kan, tó bá kówó jẹ níbì kan, àbí tó ṣàdálẹ̀, àbí wọ́n ṣe nǹkan tí ò dá, wọ́n máa parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run tó bá Nàìjíríà ṣiṣẹ́, ẹ kú sùúrù o, daddy, ẹ kú sùúrù. Ṣé Ọlọ́run tó bá yá sí á ní alihamdulilayi, gbogbo nǹkan náà alihamdulilayi yẹn, MC á máa sọ alihamdulilayi. Ọmọ ọmọ ẹ̀, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹbẹ̀ lọ́wọ́. Ṣé mo ti sọ tipẹ́? Ọmọ yẹn, àwọn ọmọ àkọ́bí ẹ̀ bí ìbejì, owó tó lọ jí, owó èso, ṣé àwọn tó kó tó ní owó ìṣòǹjọ́ náà lọ́hùn tó ní kán kó fún furniture man kó kan bẹ́ẹ̀dì fún wọn, ṣé wọn ní ṣe èpè nígbà tó ń kówó lọ? Ṣé wọn ní ṣe èpè fún àwọn ọmọ yẹn? Ọdọ́ ká má purọ́ ná, ọmọ yẹn lọ́jọ́ kan náà, ẹnìkan náà ti pariwo ẹ̀ lórí social media tó ń drag ẹ̀ lórí media àgbà ìbọ̀tẹ́. Mi ò kàn fọ̀rọ̀, mi ò fi kọ́ bàbá sọ pé torí bàbá ẹ̀ ti ṣẹ̀ mí, torí ó ti ṣẹ̀, kọ́ máa drag ẹ̀. Gbogbo èèyàn ló drag ẹ̀ ǹjọ́ ẹ̀. Wọ́n ti sọ pé ó ti jọ like father like son. Wọ́n ti drag àwọn lára àwọn ọmọ yẹn náà. Yes, but wọ́n máa sọ pé ẹ wọ́n ti gbé wọn lọ lóyìnbó, wọ́n á lọ gba owó olówó, wọ́n á pa ẹlòmíì lẹ́kún, wọ́n máa fi fún ọmọ wọn lóúnjẹ, wọ́n á bà tẹlòmíì jẹ́, wọ́n máa fi ṣayé tiwọn, wọ́n máa lọ́lọ́run ló gbé wọn ga. Ọlọ́run kọ́ ló gbé yín ga, èṣù ló gbé yín ga. Ogun lé bàbá yín àtìyá yín tó fẹ́ bá yé yín jẹ́, òun ló gbé yín ga, kì í ṣe Ọlọ́run. Òun ṣe Ọlọ́run. Àwọn eléyìí tí ó bá jẹ́ pé o lọ try láti tó ọmọlúwàbí ẹ̀ ṣe, torí wọ́n gbà tó ti gba owó bàbá wọn, tó ti render àwọn ọmọ yẹn náà useless. Reason tó dẹ̀ máa fi render àwọn èèyàn useless jẹ́ wá sọ fún yín dáadáa lónìí. They render people useless because they want them to be their slave. Wọ́n fẹ́ kí àwọn èèyàn níbi tí wọ́n bá iṣẹ́ orílẹ̀-èdè wa yẹn dé, wọ́n fẹ́ ṣe débi pé education gan is not going to be meaningful again. Lára àwọn tó ń bá MC ṣiṣẹ́, àwọn tó jáde tó jẹ́ graduate tó ń ṣe, lára àwọn tí ò lè fi dígò kọ́, wọ́n wà ń bẹ̀ dáadáa. Àwọn tó ní masters, wọ́n wà lára àwọn tó ń bá wọn ṣiṣẹ́. Àwọn tó jẹ́ pẹ̀lú míì ó ti ní PhD, ó wà nínú àwọn tó ń bá wọn ṣiṣẹ́. I am telling you, kò ń ṣe rọ́. Ní ìgbà tó bá ti dojú ìjà kọ bàbá ọmọ, tó dojú ìjà kọ ìyá ọmọ, wọ́n fẹ́ make sure pé wọ́n fẹ́ sọ ọmọ yẹn náà di ọmọọṣẹ́ wọn àtàwọn táwọn máa use ni. Gbogbo ẹnikẹ́ni tó bá gba owó mi, tó bá gba owó bàbá ọmọ mi, tó bá lóun fẹ́ sọ ọmọ mi dìdàkudà, Ọlọ́run máa bá mi ba tiẹ̀ jẹ́. Ogun tó máa gbé ẹ̀mí, ikú òjijì ló, ogun tó máa gbé ẹ̀mí, Ọlọ́run máa gbé dìde sí àwọn tó ju ẹ̀ ló máa bá ìjà ọ̀run. Bó ṣe fẹ́ kórí fún mi àtọmọ mi, bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. This is what they do. Àwọn ọmọdé yìí sìn, èyí tí bàbá ẹ̀ bá wà láyé, bó ṣe lóun lọ sí àràbó, ó lè jẹ́ pé school bàbá ẹ̀ máa ní kó lọ, ó ti lọ ṣiṣẹ́, ó lè má tí ì tó time tó yẹ kó jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí other country láti lọ ṣe ọmọdọ̀. Ó ti lọ ṣe ọmọdọ̀ láti máa cater fún ìyá ẹ̀, láti máa cater fún ìyá ẹ̀. Àwọn ọmọ míì 15, 13, wọ́n lọ kó wọn láti Rivers State, láti ilẹ̀ gbogbo oríṣiríṣi ní Nàìjíríà yẹn, wọ́n kó wọn wá sí Èkó, wọ́n máa fi wọn ṣe aṣẹ́wó. Àwọn kan máa jókòó síbi kan, máa pèrè àwọn àdámú wèrè kan ṣó ti yé, wọ́n máa gbowó àwọn ọmọ yẹn. They use other people's children. Gbogbo ẹni tó bá lòun máa fi ọmọ mi, tó bá lòun máa lo ọmọ mi fún ẹrú, lágbára Èdùmàrè, tó bá sì wà lónìí tí agbára wà lọ́wọ́ ẹ̀, tọ́lọ́run fi agbára fún ọmọ agbára sọnù lọ́wọ́ ẹ̀, kò ní jẹ́ kó rí ṣe. People, àwọn ọmọdé tó bá ti attack bàbá wọn, especially tó bá ti rí pé o ní àwọn ọmọ tó fine, go and get this. Ìwọ tó bá ń gbọ́ mi, tó bá rí pé o ní àwọn ọmọ tó fine ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àṣàjà ní àwọn tó bá use, tó bá ti cross out, bá ti come across àwọn ọmọ union yẹn, ah, ó lè má jẹ́ gbogbo wọn, but mo ń sọ gbogbo àwọn ìjàkùmọ̀ àti ìkòkò tàgbà pàdé, wọ́n máa fẹ́ kí ayé àwọn ọmọ yẹn bàjẹ́, wọ́n máa fẹ́ kí ayé yẹn bàjẹ́, kó má rí owó tọ́jú àwọn ọmọ yẹn, so that By the time wọ́n máa lọ káàkiri láti máa lọ bẹ̀bẹ̀ kiri. Bí wọ́n bá ti bẹ̀bẹ̀ kiri náà ni iṣẹ́ tó ń lò fún bàbá wọn, wọ́n á tún lò fún wọn. Those children, wọ́n lè sọ fún má worry, wọ́n á ṣoore kékeré, ẹ máa rí kóre ní ìkàdé ni wọ́n ṣe. Wọ́n á ṣe oore kékeré kan báyìí, wọ́n wá fi ìkà púpọ̀ sísàlẹ̀. Àwọn tó bá rí wọn yẹn, wọ́n máa rí pé oore rẹ̀ ni wọ́n ṣe fún o. Wọ́n lè máa tún tó bá jáde, tó bá ṣàlàyé lọ́jọ́ kan, wọ́n lè ní ọmọ yẹn gan jálá ìmoore ní àbẹ́yẹn jálá ìmoore. Oore kékeré, ìkà rẹpẹtẹ ni wọ́n máa ń ṣe. Àwọn people tí yà ń sọ̀rọ̀ wọn, ó gbowó lọ́wọ́ wọn, gbogbo àwọn parents wọn, wọ́n bá ti pé bàbá kan ó ní ọmọ tó da. Ẹ jẹ́ n sọ fún yín, máa sọ pẹ̀lú experience mi ni. Ní ọjọ́ kan tí ọjọ́ tí mo sọ pé Koko Zaria fẹ́ lọ pa àbá mi lọ sọnù ní ilé tí mo gbé níjẹ̀bọ́dẹ, ṣótiyé, eventually tí gbogbo ọ̀rọ̀ yẹn tó wá die down lóru, because we are in a wà nínú sí yẹn títí di bíi 1 o'clock lóru, gbogbo àdúgbò ṣe tó understand. But wá di bíi 1 o'clock yẹn tí àgbà mi wọ́n ṣàtiwá settle wá pé rẹ̀, ó introduce rẹ̀ BMC, ìyẹn Koko Zaria, Golden, kí lorúkọ ilé slate, oní slate, kí lorúkọ ọ̀bọ oní slate, wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀. Bó ṣe wọlé, bó ṣe wọnúlé, bó ṣe wá wọnúlé mi àti bàbá àgbà mi ọ̀yàn, wá kúrò ní òjò torí òjò ń rọ̀. Wọ́n wá kúrò ní ilé títí wọn yẹn, wọ́n wá wọnú compound ibi tí ó ṣe láti máa friend, wọ́n wá dó sí iwájú balcony. So mo wá sí sitting room, bàbá àbámi ọ̀nà wà bẹ̀. Bó ṣe wọlé, wá wò round. Nígbà tó di ní ló bá wò round báyìí, ló bá wo yàrá ọmọ mi, this my baby girl. Bẹ́ẹ̀dì tó wà ní yàrá ọmọ mi, pink bed ni máa ń lò. Ọmọ mi like pink, anything pink. So bó ṣe wo bẹ́ẹ̀dì yẹn, wá jẹ́ double decker. So ṣe mọ̀, ẹni tó bá ń tọ́jú ọmọ mi, tọmọ mi bá sùn síbi kan, ó bá sùn sókè, ẹni tó bá ń tọ́jú ẹ̀ lè wà ní sàlẹ̀ ìgbà yẹn, ṣe mọ̀, ó sì kéré. So bó ṣe wò ó, bá béèrè lọ́wọ́ mi pé èló ni bẹ́ẹ̀dì yẹn. Mo wá sọ fún iye tí mo rà á láti abroad, iye tí mo gbé ìlú ṣe mọ̀ pé bó ṣe rà á, bó ṣe béèrè yẹn, ìwọ máa rò pé ó fẹ́ lọ ra irú ẹ̀ fún ọmọ ẹ̀ ni. A kàn wẹ̀ ni pé ok, ọmọ tí yín lẹ̀ ń tọ́jú báyìí, the best thing náà ni pé káwọn bá yé àwọn ọmọ tẹ́ bá ń tọ́jú yẹn jẹ́. They don't like it because most of them, wọn ò rí ìtọ́jú látọ̀dọ̀ parent wọn. Kó dẹ̀ ṣe pé parent wọn náà kò fẹ́ tọ́jú wọn, míì ti sánlé, ìmí ìkẹ̀dẹ̀rẹ̀ parent wọn ò lágbára láti ṣe. When you have children, tó bá ní ọmọ, destiny children, when you allow these people to come around you, target wọn lè máa dọ̀bálẹ̀ fún ẹ. Target wọn ni pé kán bá yé àwọn ẹ jẹ́, kán padà mú wọn wá sábẹ́ wọn láti sọmọ ọ̀dọ̀ wọn. Ìdí mo fẹ́ sọ fún ẹ lélẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀dì yẹn, ṣé ẹ mọ̀ pé ọmọ tó wà lọ́dọ̀ Koko Zaria máa gbọ́? Ẹni tó wá ba bẹ́ẹ̀dì yẹn jẹ́, lára àwọn ọmọ iṣẹ́ Koko Zaria ló wá ba bẹ́ẹ̀dì yẹn jẹ́. Lára àwọn ọmọ iṣẹ́ Koko Zaria ló wá ba bẹ́ẹ̀dì yẹn jẹ́. Ṣé wá rí ìgbà tí mo parí ilé mi, ṣé rí bẹ́ẹ̀dì yẹn, tí mi bá kó nǹkan kan, tí n bá fẹ́ kó ẹrù mi, ìgbà mi tí bá kúrò níbi kan, tí n bá ní kí ọba mi kó nǹkan, tí n bá rí kíní yẹn, mo lè má ní ìdẹ̀ mọ́ o, because màmá wí pé mi ò sọ pé gbogbo èèyàn bad, but pé ẹlòmíì lè ti ṣe nǹkan kan sí nǹkan kan bẹ́yẹn. So but nígbà tí mo dé ilé Koko Zaria, tó lọ kó, tó bá mi kẹ́rù mi láti Ìjẹ̀bú Òde tó mi sí Nàìjíríà, tí Ṣọlá ló kó ẹrù láti ilé Koko Zaria, láti ilé àgbàmìyàn. Kẹ́ máa wo ilé union man kan ni mo ti kó Ìjẹ̀bú Òde. Èmi ò béèrè fún ilé union yẹn o. Àbúrò mi lórí ilé yẹn ló dẹ̀ lóun ti rí ilé tó sìn àmì Ìṣọlá ló lóun rí ilé tó dẹ̀ ló ti fine, torí mo ti gba ilé kan tó jẹ́ ilé mosún tí mo gbé fún mọ́mì mi. So ìgbà tí Ṣọlá lòun ò lè bá mọ́mì mi gbélé mọ́ nígbà yẹn, another place, bàbá mi sọ pé ní tó bá ti fẹ́ ká bá fẹ́, mo dẹ̀ ní lọ wá ilé. Ó dẹ̀ lọ wá ilé mi, òun ló wá ilé àgbà mi yàn, ló lòun rí ilé. Mo ní tá bá ti dé sí Nàìjíríà, ṣe mọ̀ pé ilé tó bá ní ìtàn ṣẹ̀ṣẹ̀ kọ́ lè máa ń like. So ibi tó bá ti ní ìtúwà òkè dáadáa, bírú èsì agbé fún mọ́mì yẹn náà ni. Ó dẹ̀ nílé yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ náà ni. Òun ló ṣàwàṣà, to cut the story short. So ìgbà tá máa kúrò, tí máa kúrò níjẹ̀bú Òde yẹn, ọ̀rọ̀ tí Koko Zaria ṣe tí mo sọ nígbà yẹn pẹ̀lú K1 ló jẹ́ kí n kúrò níjẹ̀bú Òde tí wọ́n fún mi lé mọ́. Ṣò ti yẹn bẹ́ẹ̀? Then mo wá lọ sí ìgbà tí ẹ ṣàṣọ fún mi nígbà yẹn, mo ní jẹ́ ẹsẹ̀ ìdòwò, ó máa kẹ́rù ẹ̀ sọnù, ó máa kẹ́rù ẹ̀ sọnù. Mo ṣe mọ̀ pé set of people tó ń bá mi fa wèrè yìí, àwọn náà ni wọ́n ṣe ṣe, bọ́n ṣe ti ṣe fún mi. Bá tí mo ti pàdé Màláìka, tí mo ti pàdé Wàsíù yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi ní Dubai, mi ìjẹ́ wọn lówó, go and ask. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi ní Ìjẹ̀bú-Òde, wọ́n fẹ́ ṣe fún mi pẹ̀lú ẹrù mi tí eventually tí Koko Zaria padà wá kó, tí ò fún mi lówó yẹn, tí ò dẹ̀ tún kẹ́rù lẹ̀ tó ti yé yín. So ìgbà tí mo ṣàṣọ fún gbà yẹn, wọ́n ní mo fẹ́ sọ, bàbá yẹn lòun ò fẹ́ sẹ̀ kó máa lọ pé àwọn táǹkà kan kó ẹrù yẹn dànù sí inú ilé mi. Ìwà jẹ́ mọ̀ pé Koko Zaria àbójẹ ti wọlé, ó ti bèèrè lọ́mi èló ni bẹ́ẹ̀dì mo ti sọ fún ẹrù tó lóun fẹ́ kó dànù gbà yẹn. Irú fíríjì tí mò ń lò tí ó wà nílé yẹn, òun ní kéwọ́n ń lò nínú ilé o. Fíríjì yẹn gbà yẹn, wọ́n ń tà níbi $4,000 to $5,000. Ìyẹn fíríjì yẹn tó máa ń tà 500, tó ti ń tà ní bí 2 million something báyìí. Àwọn tó fíríjì tó máa ń ní dispense kìíní yẹn, òun ni mo lò. Ẹrù tó náà fẹ́ kó dànù yẹn, bẹ́ẹ̀dì tí mo lò ó dájú, wọ́n ṣe aládé báyìí ni àwọn màá gbé. Ó dẹ̀ pé mo sì ní wardrobe bẹ́ẹ̀dì yẹn lára àwọn irú bẹ́ẹ̀dì tí Lizzy Anjorin tó fi máa ń display yẹn. Irú bẹ́ẹ̀dì yẹn ní bẹ́ẹ̀dì tí mo fi sùn, ó ní wardrobe tó ti yẹ yín. Bẹ́ẹ̀dì yẹn ni wọ́n sọ pé wọ́n fẹ́ kó dànù nígbà tí mo fẹ́ sọ fún olóòwò gbà, torí wọ́n ti wà nídìí ọ̀rọ̀ yẹn, wọ́n ti mọ iye tí mo ra, wọ́n ti béèrè èló ní bẹ́ẹ̀dì yìí tó, èló ní kíní, èló ní kíní. Torí ẹ̀ tó bá súnmọ́ wọn, gbogbo tó ní value náà yé ẹ̀ mi lè sọ tí ṣe ségò bọ̀. Sórí MC, sórí Koko Zaria, sórí Wàsíù, mi lè sọ tẹ́fẹ́lẹ́ náà, sórí gbogbo wọn, bọ́n ṣe máa ba nǹkan tó bá value nínú ayé ẹ̀ jẹ́ nìyẹn. Ọ̀nà tó bá tún lè gbà rí mi, wọ́n á make sure pé wọ́n block gbogbo ẹ̀. Eléyìí mi ò bá, mo sọ pé mo forgive àwọn èèyàn, but mo ń sọ fún yín pé tí Jésù máa fi padà dé, mo máa sọ̀rọ̀, máa ṣàlàyé ní tó ń ṣe ni mo ń sọ.
Ìtàn ṣe bó gbé wọn lọ police station, ọlọ́pàá ò ní ṣe nǹkan sí. Nígbà tó ṣe wà ń bíbá ìbọn, àwọn kan tó náwó agbára ni wọ́n làbá sẹ́dọ̀ wọn lóríṣiríṣi àwọn èèyàn tó máa ń bẹ̀ sí lóyìnbó náà. They be supporting them because wọ́n bí pé wọ́n máa ṣe nǹkan fún wọn láti support wọn. They will minority làwa, majority ló máa count wọn because wọ́n bí pé wọ́n lérò wọ́n bá jẹ́rò burúkú ní wọ́n kó jọ. They believe that that's their crowd can help them in one way or the other, you understand? So wọ́n ṣàpẹ́rù yẹn ìgbà tí wọ́n fẹ́ ní tó máa lókè. Mo wá pé nǹkan tí mo fi pe Bísọ́lá ń gbà pé jọba mi wá ilé sí nígbà tó ti ń bá mi sọ̀rọ̀, bá mi wo Ọmọlé àti Màgódò. Tó bá ti wá Ọmọlé àti Màgódò, bá mi wo ilé ń bẹ̀. Ah, ó ní Ọmọlé àti Màgódò pé kí n má lọ bẹ̀ẹ́ o, pé bí yàrá ìyá ló jẹ máa ń pè oríṣiríṣi link ló fún mi báyìí, yàrá ìyá wọn kìnnìkan kìnnìkan ṣàwọn máa sàmí. Ó ní àwọn girlfriend ké wọ̀ ní pé bẹ́ẹ̀ ni wọ́n wà o, nǹkan kan bẹ́ẹ̀. Mo ní kò kàn mí, mo ti reconcile mi àti bàbá mi àti reconcile pé kò sí tó kàn mí pẹ̀lú boyfriend àwọn girlfriend ẹ̀. Ó ní kò, ó ní pé wọ́n máa yọ mí lẹ́nu pé ò bá àyọ̀ wọn. Ó ní bó ṣe wà yẹn, ó ní ò bá ìbá wọn jà, ò bá wọn jà, wọ́n máa yọ ẹlẹ́nu pé they will disturb you all the time. Lókè òun mọ ibi tó máa bá mi, ó lè mọ ibi tó máa bá mi rí lé sí, wípé Golden Estate kan wà bẹ́ẹ̀ ní ìdé Ìkọ̀tún rí. Mo dé Ìkọ̀tún nígbà tí ní 1992, ní ìgbà tí TB Joshua ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nígbà tí TB Joshua ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn, àǹtí mi Jùmọ̀kẹ́ yẹn ló máa ń tojú bọlé káàkiri. Mo sọ fún yín pé ó ti lọ, ó lọ bẹ̀rẹ̀. So bó ṣe dé níjọ́ yẹn ló bá ní kí mummy wá lọ. Anyway, tó bá dẹ̀ ti fẹ́ gbé mummy lọ náà àwọ̀, because èmi ni mò ń tútọ̀ wọn gbà yẹn, like my mummy mi ò tí ì ẹ̀ mo ṣàfẹ́ kán gbóná nínú àdúrà nǹkan bẹ́ẹ̀ ẹ̀. So mo tẹ̀lé wọn lọ, I follow them. So gbà yẹn, but lẹ́yìn ìgbà yẹn, ṣe mọ̀ mi ì lè mi ì débẹ̀ yẹn, mi ò débẹ̀, mi ò débẹ̀, kì í ṣe ibi tí mo máa ń tẹ́sẹ̀ mi máa ń lọ. So ó ṣàwá sọ fún mi, mo dé lókè nígbà tó dẹ̀ ti mú advice wá yẹn, tó dẹ̀ sọ pé kí n máa rán iṣẹ́ tó ti di, ó ti sọ fún mi nígbà tó máa sọ̀rọ̀ kéwọ̀n pé kí n má jẹ, kí n má rò òun bíi ẹni tí ó fẹ́ tí mo fẹ́ rí o, àbí kí n rí òun bíi orogún. Mo ní orogún. Ó ní kí n mú òun pé àbúrò mi, kí n mú òun. Mo ní no problem. Mo dẹ̀ sọ fún mo ní because of you too, mo ní there is a lot of things kan pàápàá tí màá cut totally away from this person. So mo ṣe ní kó bá mi wálé nìyẹn. So òun gbà tó wá lòun rílé, tó ṣàwọn sọ pé òun rílé, eventually bó ṣe tọ̀ mí wá sílé Koko Zaria tó gba tó Golden Estate ló dé òun rílé sí. Àṣẹ system ló fi tọ̀ mí wá sílẹ̀, because tí n bá wá sí surrounding yẹn, a máa rówó tó bá rí mi face to face. Ṣe mọ̀ pé once in a while ta máa ń ríra, tí máa send nìkan yẹn, a máa di often and often. So mo ṣáà ní okay, kò sí problem. Gbà tí wọ́n máa tí aṣáàjọ wágíwò tẹ́mì, tí aṣáàjọ settle kí ní ẹ̀ máa pé ilé Koko Zaria eventually, mi ò fẹ́ ó ní sísáyẹ̀ kí n gbé Nàìjíríà náà ṣe bí tẹ́ bá kàn wá máa ń lọ ni pé kò lè sí nǹkan kan náà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní ok o. Mo ní Ṣọlá o, n bá pe Ṣọlá, that's my first one, my first born, tí wọ́n lò bí ìjàpọ̀ lónìí. Ayé yín mi ní mo ní mi ní ṣépè fún yín, bọ̀ tí iṣẹ́ ọwọ́ yín gbogbo tẹ́ ṣe, Ọlọ́run máa ṣẹ̀sọ́ fún yín. Àdúrà tí mò ń gbà fún gbogbo yín ni pé kọ́lọ́run má jẹ́ kí àṣírí yín bò, kí ẹ̀ṣẹ̀ yín àti ìyá yín àti aláya yín, kọ́lọ́run gbé wá sí gbangba, àtọkùnrin yín àtobìnrin yín. Àdúrà tí mò ń gbà nìyẹn. Gbogbo ẹ̀ṣẹ̀ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn burúkú tẹ́ ń gbéra yín léèyàn rẹ, kọ́lọ́run jọ kó bá wa tú yín ní àṣírí. Àdúrà mi kò nídìí èpè. So mo wá ní kí Ṣọlá, n bá fún ní nọ́mbà Bísọ́lá pé Bísọ́lá o, èló ni wọ́n máa gba mọ́tò, ní wọ́n máa gba U-Haul truck? Ó ní iye báyìí báyìí. Mo send owó sí, mo send owó tó máa gbà sí àtowó gbogbo ẹ̀ ṣá send owó sí, mo send owó sí, mo ti send owó sí Bísọ́lá náà. Bísọ́lá náà máa ṣe nǹkan kan nílé, mo send owó sí Bísọ́lá náà yàtọ̀ sígbà tó sanwó lé tán. Wọ́n dẹ̀ bẹ̀ sí communicate. Ọjọ́ tó dẹ̀ máa kẹ́rù lọ síbẹ̀, wọ́n wá sọ fún mi pé fíríjì ìjọ yẹn, fíríjì yẹn, wọ́n ní pé kò lè wọlé sí ilé Koko Zaria. Mo ní à, ó máa wọlé, ṣe bí wọ́n lo fíríjì nírú ilé yẹn náà. Mo ṣáà nìkan gbé wọlé, wọ́n ló máa ní ìdòwó láti káwọn lọ pé àwọn boys wọn máa gbé àbáwọn mọ́là. Mo ṣáà tún send owó, wọn gbé wọlé, wọ́n ṣáà tẹ̀rù yẹn. So ìgbà tí mo débẹ̀ ní beginning, nígbà tó ń kẹ́rù débẹ̀ yẹn, after some time tẹ́mi wá wá sí Nàìjíríà, I wasn't around. Ṣọlá ọmọ mi àti Bísọ́lá, mo connect wọn papọ̀ lórí phone. Ṣọlá àti Bísọ́lá ló organize ilé yẹn. So ìgbà tá ṣàwádé kó dẹ̀ tó di pé wọ́n accept ẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé ó lọ bí 6 months. Mo sanwó ní April kan ní àbí June, April. Wọ́n gbélé fún mi ní November, wọ́n gbélé fún mi ní November, mo wálé ní December. So ó lo owó yẹn, Bísọ́lá lo owó yẹn, ó fi ṣe fíìmù kó tó wá fún, kó tó kówó fún wọn tó ti yé. So ìgbà tí mo ṣàdébẹ̀, tí wàhálà tó bẹ̀rẹ̀, tí wàhálà bẹ̀rẹ̀ yẹn, ẹ máa gbọ́ gbogbo nǹkan tó ti bèrè lọ́mi. Ṣé mo pé ní ọjọ́ ìsáré àti bèrè pé èló ni fíríjì, èló ni bẹ́ẹ̀dì ọmọ mi, especially tọmọ mi yẹn kankan ni mo rí kọ́ máa ń ranjú mọ́. Sáré àná wèrè, sáré àná, sáré àná, ó yẹ kí wọ́n pa gbogbo wọn, kì í ṣe rọ́ṣẹ̀. Aṣáájú òní kò like yín mọ́, kì í ṣe ségò. Àjàjẹ́ MC yẹn, wọ́n hate yín, wọ́n hate yín bàjẹ́. So wọ́n ṣàtọ̀ ìgbà tí wọ́n máa dé, ìgbà tẹ́mi máa dé, gbogbo aṣọ tó wà nínú ilé mu, èmi ò lè ní ìdẹ̀mọ́. Mo ní mi ò ní ìdẹ̀mọ́ anything àti bàtà tó wà nínú ilé yẹn, gbogbo aṣọ tó kó láti Ìjẹ̀bú-Òde, bàtà, mo ní kó lọ máa dànù. Wọ́n wá kó kan jáde. Bísọ́lá wá sọ fún mi wípé, "Sister, ẹ má da àwọn aṣọ yẹn nù, àwọn máa fi ṣe costume," kó wọ́n máa ń ṣe costume, wọ́n máa ń rent aṣọ àti bàtà tí ò size Bísọ́lá, everything. Ó kó, mo kó fún èmi ìyẹn. Mo ní mo fẹ́ kó dànù, orí má kó dànù.
Gbogbo àwọn gas àti àwọn nǹkan tó kọ́ láti Ìjẹ̀bú-Òde, I want to change everything. Mo ní kó kó síta, ó lóun máa kó. Anyway, ìdí mo wá, ibi tí mo lọ lélẹ̀. Gbàtà wá parí ilé yẹn, bí mo ṣe parí ilé yẹn báyìí, gbogbo nǹkan ni mo rà, but mo wá fún ọmọ mi ní two room. Mo ra another bed fún ọmọ mi because ó ń grow sí lójoojúmọ́. Yàrá kejì, yàrá kan, mo wá gbé bẹ́ẹ̀dì yẹn ni mo gbé kúrò ní, mo wá gbé bẹ́ẹ̀dì yẹn kúrò nílé Zaria yẹn, bẹ́ẹ̀dì tí Zaria tó jẹ́ ti ọmọ mi yẹn, because anything concerning my daughter, àwọn ọmọ mi, kó tó di pé yẹn kó tó wá di pé wọ́n ní wọ́n gbà lọ́wọ́ mi. So bẹ́ẹ̀dì yẹn, nígbà tá a parí ilé, kó tó di pé mo kó àwọn furniture tí mo rà níwọ̀n tí mo rà wá, mo ní kó bá mi gbé, kó bá mi tú bẹ́ẹ̀dì tó wà nílé Zaria yẹn, ìyẹn bẹ́ẹ̀dì ọmọ mi yẹn. Ṣe mo kọ́ pé bẹ́ẹ̀dì yẹn wá láti Ìjẹ̀bú-Òde, ó ti béèrè price ẹ̀ lọ́wọ́ mi, tí mo dẹ̀ ti sọ fún iye tí mo rà, iye tí mo rà ń gbà yẹn ni. Suddenly, ọmọ kan tó máa ń gbé lọ́dọ̀ Zaria, wọ́n pe ọmọ náà ní Túraká Àmínà. Ọmọ tó yẹ pé tó bá ti rí àwọn ọmọ ọ̀dọ̀ mi lẹ́nu ọ̀nà bá àti gbogbo àwọn tó gbé lọ́dọ̀ mi, wọ́n máa attack wọn, máa sọ fún wọn pé bóyá ó mú gbọ́ àbórí ẹ̀ ò pé. Ó ṣà máa ń fẹ́ halẹ̀ máa ọmọ mi, àwọn tó bá ti rí lọ́dọ̀ mi, torí flat Koko Zaria rẹ̀, flat tèmi lélẹ̀. So gbogbo àwọn tó gbé lọ́dọ̀ mi yẹn, Koko Zaria dẹ̀ ni mo máa ní kó máa ṣe bẹ́ẹ̀. Tó bá ti fẹ́ bẹ́ẹ̀ ṣeré, wọ́n á kọ́kọ́ máa attack ẹ instead of kọ́kàn kí ẹ pé "I like you, I want to be your friend." No, ìjà náà máa kọ́kọ́ gbá báyìí, kọ́kọ́ bá tiẹ̀ jẹ́. Ọmọ yẹn kàn bẹ̀rẹ̀ sí í gbọ̀n mọ́ mi ni, "Mummy mi o, mummy mi o." Ọmọ tó yẹ pé tó bá rí mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo wá jáde ìjọ kan, mo wá sọ fún gbà sórí ẹ̀ yìí ni. Ó wá sọ, tó bá ti rí àwọn ọmọ tó wọlé sọ́dọ̀ mi, wá máa ń halẹ̀ mọ́ wọn bíi pé ṣe ni ibi tí ẹ jẹ́ bákan. Ó ṣàwá, ó bẹ̀ mí. Since then, ló máa pè, "Mummy mi, mummy mi, mummy mi, mummy mi, mummy mi." Ló bá kó, ló bá bẹ̀rẹ̀ sí í tẹ̀lé mi, ló bá wá sínú ilé mi. Ṣe rí gbogbo nǹkan tí bá ti rà fún ọmọ mi yẹn, gbogbo bẹ́ẹ̀dì wọn ni kó máa bàjẹ́. A ní guest room o, gbogbo yàrá ló ní bẹ́ẹ̀dì o, ló ní AC, ló ní gbogbo nǹkan tó dáa o. Ọmọ yìí máa wọnú yàrá lọ, yàrá bí tí mo fi bẹ́ẹ̀dì ọmọ mi yẹn sí. Bẹ́ẹ̀dì méjì lọmọ mi ní o, yàrá méjì ni mo fi bẹ́ẹ̀dì ọmọ mi sí. Bẹ́ẹ̀dì tó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fi sínú yàrá kan yẹn, double decker báyìí. Mo tún wá ṣe another room fún ọmọ mi tí ìyẹn tún tí mo kùn ní pink, tí mo tún ṣe gbogbo yẹn náà ní pink. Ṣó ti yẹ yín mẹ́yẹn? In the sense that ọmọ mi ti ń dàgbà, bóyá tó bá ní ọ̀rẹ́ àbí tí ọmọ ọ̀dọ̀ bá wà bí ọmọ ìbẹ̀rẹ̀ lè sùn sí, àbúfẹ́ ṣeré pẹ̀lú ọmọ ọ̀dọ̀, ó lè wà nínú yàrá kejì ẹ̀. Tọmọ ẹ bá ti wọlé wá, yàrá tó yẹ kó sùn sí ní guest room, àbí kó sọ pé òun fẹ́ sùn yàrá mi gan, torí nínú bedroom mi, I have two, mo ní bed méjì, gigantic bed méjì ni yàrá mi. Bí pé mo ṣe swimming pool síbẹ̀ ni mo fi jacuzzi sí, gigantic 7 by 7 bàtà bed tó gánlẹ̀ báyìí, bẹ́ẹ̀dì tó massage àti ké tó dẹ̀ dàbí alábẹ́ mo níbẹ̀, kò ní sùn bẹ̀yẹn. Ṣe rí bẹ́ẹ̀dì tí mo kó kúrò ní ilé Koko Zaria yẹn tó jẹ́ tọmọ mi yẹn, yàrá tuntun yẹn, tó bá ti fẹ́ wọ̀bẹ̀, máa ní òwúrọ̀ wọ̀bẹ̀, torí ọmọ mi ò sí wá sílé, ọmọ mi ò wá ní sí wá sí Nàìjíríà, òwúrọ̀ wọ̀bẹ̀. Tí bá ní kó sun yàrá guest àbí kó sun yàrá sàlẹ̀, no, yàrá ọmọ mi bí tí bẹ́ẹ̀dì tí mo kó kúrò ní Koko Zaria yẹn, ṣé ń gbọ́? Bẹ́ẹ̀dì yẹn nìkan mo gbé kúrò ní Koko Zaria o. Ṣó ti yẹ yín? Ẹ kàn wọ́n bí gbogbo nulẹ̀, gbogbo nǹkan tó wà nínú ilé mi, new new things ni gbogbo. In fact, àwọn nǹkan tó yọ tó wà nínú, mo change everything nínú ilé nígbà tí mo kó délé Koko Zaria. Èmi àti ẹ̀gbọ́n mi, kí lórúkọ ẹ̀, Bísọ́lá Badmus lọ́ra, olóńgbé mi lọ gbogbo bí sí electronics shop wà káàkiri surroundings ẹ̀, because mi mọ̀ bẹ́ẹ̀. Iye tó bá sọ fún ọkọ pè fún mi náà ni wọ́n pè fún mi ni mo dẹ̀ ń san, màá kówó fún mi, go and pay it, but èmi máa drive, èmi àti àmà jọ lọ. Do you understand? Ìgbà tó mọ̀ ìwá bẹ̀rẹ̀ sí ń bẹ́ tẹ̀lé mi, tó wá sílé mi, bó ṣe bẹ́ sórí bẹ́ẹ̀dì ọmọ mi nìyẹn. Bẹ́ẹ̀dì yẹn, mo ṣáà pé tó bá ti bẹ́ ọmọ kéèyàn jókòó, ṣó wá dìde báyìí, tó mọ̀ pé tó bá fẹ́ sùn, wá kàn jókòó, wà bí wà kàn rọra jókòó sóbẹ̀, á kàn bẹ́ bí pé ọmọ kékeré, bí ọmọ bí pé toddler ń bẹ́ lórí bẹ́ẹ̀dì, torí pé wọ́n ní kó wá bàjẹ́ ló dẹ̀ fọ́ bẹ́ẹ̀dì yẹn. Ó fọ́ báyìí látòkè désàlẹ̀, àwa kò síta ńgbà tó fọ́ tán. Tó bá sọ̀rọ̀ àlòwò mọ̀ kó ṣe bí kíní, ó lè máa sọ pé àwọn olówó gan, wọ́n máa ń ṣe bí pé yóò kọ́ ní lówó rí báwọn nìkan ló lówó, wọ́n á dà sáájú fún ẹ. Mission iṣẹ́ tó ń rán ni o láti wá ṣe kó lè bá bẹ́ẹ̀dì náà jẹ́. Sórí tí wọ́n bá ní, wọ́n máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ni. Tó bá ní nǹkan kan tó wà valid, tó bá gbé ọmọ dání, tó bá ní ọmọ tó fine, ìbájọ́ ọkùnrin, ìbájọ́ obìnrin, bí ìpé kọ́ ọmọ ẹ. Ṣé kí n sọ kọ́kọ́ fún yín? Ọmọ mi, yunifásitì ló lọ ní ìlú Oṣù, Ogun State tí mo gbé lọ, kò mẹ́ anybody lógun State. In fact, cut off mark ẹ̀gbọ́n wọn ní àwọn ìdíje of Ogun State ló ní cut off mark tó fún mi jọ ẹ̀ lọ, because mo mọ ẹni tí mo mọ̀ bí àwọn ọ̀rẹ́, àwọn friends àtàwọn èèyàn tí mo ti mọ̀ rí. Ṣó ti eyín bí irú ìyàwó bájì mi, àwọn bájì mi yẹn gbàyẹn, wọ́n jẹ́ bí permanent secretary ní ṣé mo ní kíní kan ní Lagos State, but wọ́n ti jẹ́ principal government college rí, tẹ́mi ti mọ̀ wọ́n, tí mo ti mọ̀ through prince. Ṣe tó ní sáà bẹ́yẹn? So ọ̀rẹ́ wọn ti wá, àmì ìyàwó wọn dàbí ọ̀rẹ́ mi, àwọn ọmọ vice chancellor Osu nígbà yẹn. So they gave me that kíní pé, ah, Ṣọlá fẹ́ lọ sí, mo lọ́mọ tó fẹ́ lọ bẹ̀. Wọ́n dẹ̀ bá mi pé ẹni tí wọ́n ní registrar bẹ́ẹ̀ àti vice chancellor, wọ́n dẹ̀ pé wọ́n ní kó má worry. Wọ́n dẹ̀ bá Ṣọlá, èmi mo gbé lọ, èmi mo dó sórí line tí mo lọ sign, mo lọ fi gbogbo form tó yẹ kó fún ìjọ yẹn. People were asking pé, ah, bóyá mọ́tò rẹ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ padà sí, mo fẹ́ wá sí school. Do you understand me? So tí màá tí wọ́n wá sọ pé mo lóhùn nígbà tí mo déwájú, because mo fẹ́ sign, ni wọ́n wá sọ pé òun ni. Àwọn èèyàn, àwọn ẹgbẹ́ wọn sọ pé, "So your mommy is in the front, so this is your mommy, you are there." Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí bàjẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe pé wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀ sójú ẹ̀ pé, "Ah, your mommy is the one in the line." Kí kiri kan kiri kan. This is what I do for them. Do you understand? But tí mo sọ lélẹ̀, bẹ́ẹ̀dì tí mo kókó lè Koko Zaria, Ọmọ yẹn wọlé wá padà wá nítorí pé kò rí bàjẹ́. Bóyá àgbà tèmi ti lọ yẹn, ṣe mọ̀ pé kọ́kọ́rọ́ kan náà fún mi nígbà tí mo rent ilé. Tí n bá kówó sínú ilé, owó àsọnù. Tó bá sọ̀rọ̀, wọn máa ní olówó, kí ló dé gan, wàá kàn máa ṣe kiri kan, wọ́n á dà ságídí fún ẹbí pé wọ́n ló wrong. Do you understand? So ìgbà tó yá, ọmọ yẹn súnmọ́ mi, gbogbo tó bá ti jẹ́ ti ọmọ mi abẹ́lẹ̀ lórí. Mo tún wá ń sọ̀rọ̀ ti Ṣọlá. Ṣọlá tó lọ sí University Ogun State, pé kó lè lọ yunifásitì, mo gbé lọ, kò mẹ́nìbọ̀dì mẹ́. Èmi mo dé Jẹ̀bú rí, èmi mo mọ àwọn tó gbogbo àwọn tí ibi tí mo bí mo ṣe rí ni mo sọ yẹn. I don't have any secrets. Nígbà tí mo lè débẹ̀, mo pe tó yege tó máa ń bá wọn sísà lórúkọ bọ̀bọ̀ sísà bọ̀bọ̀ yẹn, ọmọ Ìjẹ̀bú Igbó, ọlọ́pàá ní tẹ́lẹ̀ tó ti wá resign, ó ti retire. Òun ló máa ń bá wa six mọ́tò tábà gbé mọ́tò fún àwọn èèyàn ní installment, tó ráwọn ẹlòmíì orí wọn, wọ́n dín ṣíṣì lórí wọn, wọn ò ní fẹ́ sanwó mọ́tò bá ti gba mọ́tò. So tó yege ló máa ń bá wa lọ gba, ló máa ń gba mọ́tò wọn yẹn. Tó ti yẹ yín, tó yege yẹn, mo wá pè pé Ìjẹ̀bú Igbó ni o, Ṣọlá nídìí ilé sí Ìjẹ̀bú Igbó. Òun ló bá Ṣọlá wá ilé, ó bá wá sí iwájú ilé ẹ̀ báyìí, iwájú ọ́fíìsì ẹ̀ báyìí níjẹ̀bú Igbó, ilé tí a kọ́kọ́ gbà fún Ṣọlá. Bọ̀ kí mo fẹ́ fàyọ fún yín lẹ́nìí, wọ́n ajá kìí ẹ̀ síbẹ̀ yẹn. Wọn ò ní iṣẹ́ gidi láti fún o. Wọ́n máa sọ pé iṣẹ́ burúkú, like kó kọ́ mọ́ ṣe tán ní yunifásitì kan ní kó máa ṣe, kó máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọmọ garage. They want to put you lower than those useless people. If you allow them, gbogbo àwọn bàbá mi tán ti pa, àwọn ìyá mi tán ti pa, it's because of the career, because of their children tán ti rí pé eléyìí ó máa dáa láti ṣọmọ ọ̀dọ̀ àwọn ọmọ wa, àbí láti ṣọmọ ọ̀dọ̀ àwọn, àbí láti use wọn. I tell you, wọ́n fi èèyàn ṣe ritual, wọ́n ṣe sacrifice. Yes, èmi mọ̀ yẹn. Zaria, mo mọ̀ pé bàbá ritualist ni, bàbá ritualist ni. Tẹ́mi bá wọlé èèyàn tí mo fi sùn sínú ilé, tí mo rent inú ilé Koko Zaria yẹn for like few days, tá a sùn síbẹ̀, ojoojúmọ́ àlá burúkú ni. Ó wá ní ajá wèrè kan báyìí, ajá yẹn máa sunkún húhú húhú, á máa sunkún ṣáá ni. Ìdí mò ń sọ fún yín ni pé tó bá rí ìkọ̀kọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá da, wọ́n máa make sure pé wọ́n bàjẹ́, but wọ́n máa ṣe bíi pé wọ́n náà sí láwọn ibì kan. Ìgbà tí mò ń kọ́ ilé yẹn, máa gbọ́ o. Zaria sọ gbogbo ẹni tó ń ṣiṣẹ́ nínú ilé yẹn, tí bá ṣiṣẹ́ nínú Zaria, ní kó gbé owó sálọ, torí pé kò fẹ́ kí n parí ilé yẹn. Order from above náà ló máa jẹ́, kó lè kọjá ọ̀dọ̀ K1, torí pé mo ti sáńjẹ̀ bóde mi ìbá sọ̀rọ̀ mọ́. Nísìnyí báyìí, àwọn èèyàn máa sọ pé Auto Bola onáwó fún K1. Èló ni mo ná fún lórí stage? Owó tí mo ná fún kọ́ ni mò ń béèrè. Ṣé tí èèyàn bá náwó fún yàn lórí stage, ṣó yẹ kó gba ẹrù mi? Ṣó yẹ kó gba ilẹ̀ mi? Ṣó yẹ kó máa wílé mi, kó máa gba nǹkan sọnù lọ́wọ́ ẹ̀? But wọ́n kàn jẹ́ ìkànnì. They want to be on top of everybody. They want to be above of everybody. They want to wọ́n fẹ́ mú gbogbo èèyàn ní ẹrú. Wọ́n tẹrú, wọ́n ṣe wà yẹn. They are doing slavery. You don't know the system wọ́n fi ń ṣe. Adó sórí social media máa lóhun ń pa àwọn ọmọ òun ṣoríire. My foot. Àwọn tó ń fi tipátipá package láti sọ pé kán ṣoríire. A máa ní ẹ tó ń bá ṣe ìkà, ẹ fi òun sílẹ̀ fún Ọlọ́run, because wọ́n ti fowó package kankan bíi pé tó bá ti ra lé, tó ti gba nǹkan oníkan pẹ̀lú ipá. Ilé tí mo ilé mi yẹn, Koko Zaria sọ fún wọn pé kí gbogbo ẹ̀ máa gbó, kó máa sá lọ. MC wá pretend bíi pé ó tún rányàn fẹ́ mi, pé driver tó gbé fún mi, ó ní kí n pẹ́ MC. MC á bá mi, á sọ fún akọ ọ̀bẹ ọ̀gá ẹ̀ ní wọ́n jọjọ wà ní o, so that wọ́n lè máa jẹ mí lójoojúmọ́, wọ́n lè ti àwọn boys kan lára àwọn bùkátà wọn, wọ́n lè ti sí mi lọ́rùn, èmi á máa sanwó wọn. Wọ́n lè máa sọ fún mi pé yá mi lówó, fún mi lówó, èmi á dẹ̀ máa believe pé wọ́n ń ṣoore fún mi. Koko Zaria ń sọ pé káwọn èèyàn gbowó lọ́wọ́ mi kan sá lọ. Tó ti yé? MC tiẹ̀, ó mú àwọn ọmọ mẹ́ àwọn union márùn wá, ó ní kó máa dúró ti àwọn tó ń ṣẹ́ ní ibẹ̀ yẹn, kí n máa sanwó fún wọn lójoojúmọ́. Owó tí mo san fún wọn gbà yẹn, owó tó pọ̀ ni o, everyday. But I don't mind again, because mo ti believe pé mi tí wọ́n kàn gba nǹkan mi, they are stealing from me. Wọ́n fẹ́ kí n parí nǹkan kan, wọ́n fẹ́ kí n ní nǹkan kan. So ìtò ṣe yẹn náà, bó ṣe ṣe yẹn, ó sì ń bá fún mi, because nígbà yẹn mi tí ìjà síṣẹ́ yẹn pé they are both working together. Eléyà máa ṣe bí pé òun attack ẹ, eléyà máa ṣe bí pé òun settle ẹ, òun gbèjà ẹ. Eléyà ló sọ fún eléyìí kó lọ attack ẹ. So eléyà máa ṣe bí pé kí ló ń tó ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So ìgbà onígbà ṣe sọ pé mo fún MC lówó, mo ra nǹkan fún ìyá ẹ̀. Nígbà tó ṣe tán, tó bá tọrọ nǹkan lọ́wọ́ mi, mo lọ ọjọ́ kan, mo lọ sọ́dọ̀ amúrafò, ló gbé driver fún mi. Apá lórúkọ bọ̀bọ̀ yẹn ń jẹ́. Bọ̀bọ̀ yẹn, wọ́n ló ṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run wà tẹ́lẹ̀. Tó bá ti wa mọ́tò mi tá ń lọ sẹ́kọ̀ọ́, èmi á ti sọ fún pé mo fẹ́ sáré lọ sẹ́kọ̀ọ́, pé sí traffic lè wà, òun á lọ park sí ibi, I mean parking, èmi á lè bọ́lẹ̀. Ṣe mọ̀ pé Èkó máa ń wà ráúdì? Èmi á ti sọ fún òun á ti sọ fún yẹn. Ó kàn lè pé MC máa tọrọ, tí bá ti débi tí mo fẹ́ rajà, ó máa tọrọ aṣọ lọ́wọ́ mi, á ní kí n bá ra, á ní kí n raṣọ fóun. Nígbà yẹn gẹ̀dẹ̀rẹ̀, tó bá ti tọrọ aṣọ yẹn lọ́wọ́ ẹ, ẹni tó gbé sí ẹlẹ́gbẹ̀ẹ́ máa sọ fún ẹ pé ọ̀gá ò kí ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn. Ah, ó láì kí gan, irọ́ ni o, ó lè yí ló bá dé. Ah, aláṣọ ẹnìkan sì di aṣọ bíi 100 wá fún oúnjẹ táwọn tí ẹ gbá. Irọ́ ló pa o, irọ́ ló pa o. Ìyẹn mi pé tó o bá lè ra aṣọ 100, tí ẹ rà bíi 20. Mo wá ra voile, wá ra voile, wá pọ̀ lọ́dọ̀ Amraf ni. Amraf gẹ̀dẹ̀rẹ̀, ẹni tó bá mọ Amraf mi lè sọ́nsìn owó kì í ta anything lesser than Swiss àti Korea ló kéré jù lọ́dọ̀ Amraf. Wọ́n wá pín ẹ, wọ́n wá tẹ̀lé, wọ́n wá pín ẹni, wọ́n wá tẹ̀lé báyìí, wọ́n ṣe máa gbowó ẹ. Wọ́n ṣe fún mi yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fún bàbá ọmọ mi. Gbogbo iṣẹ́ tó bá wá ṣe láyé, wọ́n máa fi sí wọn ni wọ́n máa sọ pé wọ́n lówó. Olórí burúkú ni wọ́n. Wọ́n tún máa bá yọ ọmọ lọ́mọ jẹ́. Oníwọ́n ṣe ń sọ fún yín sí pé ọmọ tó pariwo síta pé owó gba 10 million lọ́wọ́ bàbá òun, bàbá òun dẹ̀ kú sórí àbàràbà ló pa bàbá òun.
MC ló pa. Tó bá wà lọ́sípítù kan, ó lè ní kó bu lábẹ́rẹ́ ikú mi tó wà connected níbi tí wọ́n wà connected. Tó bá gbé bàbá ọmọ yẹn lọ sí kínní, á ní kó bu lábẹ́rẹ́ ikú. Kí ni reason? Kó má bàa jáde wá fún wọn ní evidence lọ́la, kó má bàa wá sọ pé òun bá lọ́la, torí pé òun present ara ẹ̀ fún gbogbo àgbáyé, fún gbogbo èèyàn pé èèyàn rere lòun. Torí ẹ̀ tí bá rà àwọn ọmọ kékeré kan tó bá tún bọ̀, tó ti lo gbogbo chicken brain, tó máa fún ẹ lọ́wọ́, tó bá ti lọ gba owó, tó ń gba owó kan, owó rádaràda kan, wọ́n máa wá sórí social media, wọ́n máa give, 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 and people wọ́n fẹ́ fi command crowd. So the first, I mean, wọ́n fi àwọn èèyàn yẹn máa force, á máa fall lọ pẹ̀lú wọn pé wọ́n náà ìpípẹ́ wọ́n lè ní kọ̀ọ̀kan gbà lọ́wọ́ wọn. It was èmi bí n ṣe wà yìí, wọ́n ṣe sọ pé bọ̀bọ̀ kan ó náà ìsìtò lórí media, mo ti try ẹ̀ rí, kò ní gbé call ẹ̀. They do gbogbo àwọn tó bá ṣe, tó bá ní gbé call tí wọ́n ṣe arrange àtàwọn èèyàn tó bá mọ̀ ní. Ọjọ́ tí máa fi mọ́tò yẹn tọrọ lórí social media, mo ṣe lottery, mo ní mo fẹ́ ṣe pé kí everybody kó máa mú nọ́mbà àti kó mú, mo ṣe bá kàn bọ́tẹ́ tó máa win mọ́tò yẹn, mo ti sọ fún ipe inú ibi tí kọ́kọ́rọ́ mọ́tò yẹn wà, mo ní ìwọ ló kọ́ dárúkọ ẹ̀ lórí media yìí. Cassette yẹn, fídíò yẹn, ó wà lórí social media yẹn, fídíò yẹn ó wà lórí YouTube mi tí mo sọ yìí. Ìyẹn tó bá gbé síbẹ̀, mo sọ fún ọmọ yẹn pé inú báyìí báyìí ni kíní yẹn wà. So a lot of people, they will tell you something lórí media yìí, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ṣe lẹ́yìn. Àwọn tí gbogbo àwọn tó ní MC gba 30 million lọ́wọ́ wọn yẹn àti tó gba 20 million lọ́wọ́ wọn, tó gbowó lọ́wọ́ more than three times, majority of them lọ́nà kú. Why tó fi kú? Because ilé wọn gan, go and check it round again. At the end of everything, wàá tún rí pé ilé tí wọ́n sọ pé àwọn people yẹn nìyẹn, ilé tí wọ́n sọ pé wọ́n lọ fi yáwó yẹn, wàá tún lọ tún lọ wàá tún discover later pé àwọn people ló máa tún rán èèyàn kó lọ rà á. Bí ò tiẹ̀ ń ṣàwọn lónìí, wọ́n lè ní kí ọmọ yahoo kan lọ rà á kó fún one percentage. They making life they, I mean, they are making life miserable for people pretending to be a good person ní àwùjọ wa. Bẹ́ẹ̀ni tí mo gbé kúrò nílé yẹn, sáré à make sure pé ó bẹ ọmọ túra káyìn láti wá bàjẹ́ bẹ́ẹ̀dì ọmọ mi. Mo tún fẹ́ sọ ẹlẹ́ẹ̀kejì eléyìí, mo tún fẹ́ sọ fún yín. Mo tún jókòó jẹ́jẹ́ nígbà tí a fẹ́ lọ kó ẹrù tó kú tó mi ti ẹ̀ fẹ́ lọ kẹ́rù, torí ọdún 2 ni mo san, 2 years. I pay 2 years in that house, 8 years, 8 months péré dẹ̀ la lò. Mo manage lo 8 months ni. 8 months yẹn ó dàbí ẹ̀ fire. Bísọ́lá Badmus tó fojú mi rí, àwa jáde, a máa pretend. Anyway, I forgiving her, but kẹ́nìbọ̀dì má kàn jáde wá kó a máa bìlí pé ẹ wọ́n máa ṣe bí olórí burúkú kan. Ọ̀rọ̀ ń tẹ́ ṣe ó sì wà nílẹ̀. Ní tí bá ṣe fún yín, kẹ́ sọ́ tó bá bí ìyá yín re. Tí bá ṣe nǹkan kan fún yín tó wrong, come out and say it. Adẹnu nígbà tí wọ́n ọmọ ọ̀dọ̀ mi dé, gbogbo ọmọ ọ̀dọ̀ yẹn, wọn ò ní anything fún wọn, wọ́n ti bà ayé wọn jẹ́. Gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ yẹn, wọ́n tó dá kọ́kọ́ sí, wọ́n ti sọ wọ́n di ọmọ ọmọ àdọ́mọṣẹ́ wọn. Ọmọ tó bá mi tí mo ní kọ́ lọ máa bá mi tọ́jú ọmọ ní Dubai tí a jọ wá sí Nàìjíríà, Bùsáyọ̀, ó padà lọ, mi ìmọ̀ bó ṣe lọ ṣiṣẹ́ lọ́dọ̀ bóyá Koko Zaria, mi ìmọ̀ òun àti Koko Zaria mi, wọ́n máa rí wọn báyìí tó máa sọ fún mi lóṣòdì. Èyí tó bá mi lọ tọ́jú ọmọ ní Dubai tí mo gbé láti Nàìjíríà lọ sí Dubai náà kó máa bá mi tọ́jú ọmọ wọn, ọ̀dọ̀ Efele ló ti ń ṣiṣẹ́. Kí ló dé tó dọ̀dọ̀ wọn? Báwọn ṣe dọ̀dọ̀ wọn? Àwọn tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ mi ṣe máa tọ́jú àwọn yẹn, wọn ò lè tọ́jú wọn bẹ́ẹ̀. Nínú ilé mi tí máa to àwọn ẹrù ọmọ mi sí, àwọn báàgì, àwọn oríṣiríṣi nǹkan tá a bá ṣe fún ọmọ ẹmọ. Ọmọ mi ní school bag more than 20. Tó bá tún ti dénú kinní kan bábì kinní kan kinní kan, ọmọ mi mo tọ́jú ẹ̀kọ́ because mo ti wá ọmọ náà ti pẹ́, mo dẹ̀ wà ní change lọ́wọ́ nígbà tí mo bí, mo tọ́jú ọmọ mi dáadáa. Ọmọ tó pè ní ọmọ ọ̀dọ̀ mi á sọ fún mi pé mummy, àwọn ọmọ òun ò dín ní báàgì náà, ok, á lóun fẹ́ kó àwọn báàgì, màá ní kó ránṣẹ́ sí Nàìjíríà. Mo gbé wọn lọ sí, kò sí ta ló ń gbéyàn lọ láti ìlú òyìnbó, láti Nàìjíríà lọ sí ìlú òyìnbó tí ìṣe pé lọ fi ṣaṣẹ́wó, kó bá mi tọ́jú ọmọ, kó dẹ̀ jẹun, kó sùn sínú ilé, kó yan ọmọ, kó dẹ̀sẹ̀ ní kó tó máa yan ọbọdé mi lọ́wọ́, kó máa sọ cream tó fẹ́ lò fún mi. They don't do anything, but wọ́n máa ìjókòó ni wọ́n máa bà ẹ́ jẹ́, wọ́n lè máa sọ̀rọ̀ burúkú. Kì í ṣe àwọn, because they are on a mission ni wọ́n wà. Iṣẹ́ tó ń rán wọn ni wọ́n máa bẹ̀rù àwọn tó ń pa èèyàn ju ìwọ lọ, torí ìwọ ò lè pa èèyàn. Ọmọ Bùsáyà yẹn ló jáde wá, ló ló fẹ́ lọ mẹ́rù, ló ló fẹ́ lọ máṣọ ní nígbà ló fẹ́ lọ mú nǹkan ní inú ilé lọ́hùn. Mo ní kò sí problem. Mo ló débẹ̀, ló sọ pé wọ́n máa ti fi lé òun máa kọlẹ̀kùn, ẹlòmíì mà ló wà ń bẹ̀. Mo ní pẹ̀lú gbogbo ẹrù wa, bó ni wọ́n kẹrù wá sí? Mo ló ṣúọ̀, ó ní yẹn wọ́n kẹrù wá, a sì lọ́dún kan àtòṣù 4, wọ́n ti kó gbogbo ẹrù nulẹ̀. Koko Zaria ni ẹ ti gbọ́rọ̀ ẹ̀rí tí òfin wá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí mi ò jẹ́wọ́ lé bí àwọn ilé tí wọ́n bá sọ pé mo jẹ́wọ́ lé kẹ́lẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, tó máa sọ pé gbogbo nǹkan tó wà nínú ilé yẹn, tó wà nínú ilé mbẹ́, tó dùn mí jù mbẹ́, bóyá documents sórí nǹkan tó wà nínú ilé yẹn, àwọn latest furniture yẹn ó wà ní gbòòrò ń sìn. Tó bá ti ń bẹ ẹ̀fọ́, àwọn máa sọ pé òkè latest furniture wọ́n fẹ́ ra, gbogbo ọ̀nà tó lè gbà rà, tó lè gbà ṣe lálẹ́ máa bàjẹ́. Ẹni bá lò máa takò mí, tó jẹ́ pé dáadáa lè bá mi, tẹ́ máa sọ pé ń ba ayé aláyé jẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún èmi àtọmọ mi ló máa rí fún yín tọmọtọmọ, kì í ṣe pé àbí mo ṣe pé ẹni bá dẹ̀ gbèjà yín náà ń tẹ́ ṣe fún mi láyé, Ọlọ́run á jẹ́ kí wọ́n rí. I'm telling you that these people, they kill a lot of, they destroy a lot of parents because to make their children their slave. Ní Òṣòdì yẹn, àwọn tó ń ṣiṣẹ́ àràbò tó máa ń kó àwọn ọmọ lọ sí ìlú Arab yẹn, wọ́n pọ̀ níbẹ̀. Ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́. Ta ló wá sọ fún mi nílé ńgbà yẹn tó wá sọ, tó wá sọ, tó wá sọ, ọmọ àti ìwẹ̀ mímọ́ ni àbá àti ìwẹ̀ mímọ́ ní Òṣòdì yẹn?
Wọ́n mọ àwọn tó ń kó èèyàn lọ sí ìlú Libya yẹn. Torí ẹ̀ ní ìgbà tí ìyá kẹsẹ̀ tó kọ́ jáde, ṣebí wọn la rí Libya gbà yẹn, èmi Bọ́lá Fọláṣadé, àwọn ni lára àwọn èbí tó máa fi ń búyàn. Gbogbo tó ń bú mi, tó ń fi ṣe, tó ń ṣe fún mi lórí mídíà tó ń bú mi yẹn, ara èbú wọn ni. Kó má rí kó sọ pé wọn ò lè sọ pé mi ní gbogbo àwọn èèyàn nígbà tẹ́lẹ̀ kọjá jẹ́ wọ́n sọ pé ìwọ tó ń pẹ́ kó ní HIV, gbogbo àwọn tó ní HIV nínú àwọn celebrity pátá, inú ilé mi báyìí ló máa jókòó sí ní wọ́n máa sọ fún mi. Àwọn ọmọ onímọ́tò yìí ló máa sọ gbogbo ẹ̀ pátá korogodo. Àwọn tó ń ja olè àtàwọn náà, bó ṣe máa ṣe gbogbo ara wọn, wọ́n sọ̀rọ̀ ọmọ ní tíátà tó ń jalè, tó gbébọn rí, àwọn náà sọ tiwọn. You know the way they are talking, the way they discuss themselves. Now wọn kò gbẹrù títí di òní ni o, títí di òní. Ìgbà tí mo parí ilé yẹn, ẹ mọ sáìn kan tí mo rí tí n bá lọ, tó bá pè mí sí party, gbogbo àwọn tó bá pè mí sí party báyìí, wọ́n máa sọ fún mi pé kí n fún wọn, kí n donate kankan fún wọn, yàtọ̀ sí gift àtowó tó máa fún wọn. Wọ́n lè ní oúnjẹ kan ní kí n bá wọn pè. Gbogbo wọn pátá, kò sí tó ṣẹ̀yìn wọn. Ìdákẹ́wọ̀ ló máa bẹ̀ wọ́n sí mi. Àwọn sáré àbẹ́yẹn ẹni síbẹ̀ yẹn, gbogbo pátápátá. Then you be thinking that they love you. They don't. They just want to penetrate you. Tó yẹ tó bá dé party, tó bá embrace ẹ báyìí, wọ́n lè fògùn náà. Mi ìlò bóyá Koko Zaria tó ń lo òrùka ẹ̀ mọ́. Ó ní òrùka kan gbọ̀ngbà lọ́wọ́ tẹ́lẹ̀, tó bá fi kàn ẹ́ lórí báyìí. Èmi ni mo já iṣẹ́ yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Koko Zaria ò lè ríyàn kó má fọwọ́ kan orí ẹ̀. Orí ló máa ti ń báyàn pò. Tó bá ṣàrí ẹ báyìí, ó máa make sure pé àfọwọ́ kọ́ ẹ lọ́nà bí kò fẹ́ fọwọ́ kọ́ ẹ, ṣáà make sure kó fọwọ́ kan orí ẹ̀. Mo wá sọ fún because wọn ò rí mi, wọn they don't really know me as a spiritual person. Olóògùn làwọn. Gbogbo èèyàn tó bá ti fọwọ́ kan ara wọn, tó bá yẹ ti wò pé ògo wà lára ilé àbórówó yẹn, tó bá ti rówó náà, ògo ló wà lára ẹ̀. Tó bá ti rí owó, ògo ló wà lára ẹ̀. Ẹ rí gbogbo nǹkan tó ti ṣe fún mi ni wọ́n máa wò pé báwo lọmọ ìṣe nǹkó a máa fi gbèsè. Gbogbo ìkà tẹ́ ṣe fún mi láyé, ẹ̀yin fúnra yín, Ọlọ́run máa ṣèkà fún yín. Ẹ ṣe fọ́mọ mi náà, Ọlọ́run á tún ṣe fi ìkà fọ́mọ yín. Ìkà tọ́lọ́run bá torí Ọlọ́run lè ṣèkà, Ọlọ́run dẹ̀ lè ṣe dáadáa. Gbogbo nǹkan ló wà ní Ọlọ́run. Ìgbà tó wá yá, tó ń bẹ̀bẹ̀ kiri, ọlọ́pàá ò lè ṣe nǹkan kan sí, ọlọ́pàá ò lè mú wọn, ọlọ́pàá kẹ àbí káwọn ọmọ ọlọ́pàá orò tó rìn lọ́sàn gbogbo. Wọ́n wá bí àwọn onítíátà kó wá tọrọ lémi, torí pé wọ́n ti bí àwọn olórin kan wá àtàwọn kan tó ti wá ṣàlàyé. Ọjọ́ tí Àmínátù Òbí Rere wá, ó gbé ẹ̀gbọ́n Koko Zaria wá, wọ́n ń pè Dámilọ́lá. Òun Òbí Rere, Dámì àti Saoty Arẹwà náà jọjọ ṣe késẹ̀tì kan báyìí tán kì mí sínú ẹ̀. Tó ti yé wọ́n ṣe ni wọ́n kó ònú sídìí òǹjọ yẹn, mí ìpè wọ́n mí ní kàn ṣe record fún mi. Zaria ló sọ bẹ́ẹ̀ fún àti òun. Tó ti yé láti kàn wá wọnú lé mi, kọ́ dẹ̀ lè wá ṣiṣẹ́ burúkú. Wọ́n dẹ̀ wọlé jẹ́ wọn láwọn òrí òtẹ́ gbà, wọ́n wá sùn lé mi. Gbogbo àwọn tó ń jọ lọ sí studio náà jọ wá, àtàmínà tó àdúgbò àwọn tó kọ́ láti Ìlọrin àtọmọṣẹ́ Dámilọ́lá yẹn, yàtọ̀ sí Saoty Arẹwà nìkan ní ò wá sílé mi. Wọ́n ṣe lọ, wọ́n rojọ́. Àmínátù ó rojọ́ ọjọ́ pé wọ́n lóró fún mi dáadáa, pé kí n ṣọ́ra fún kéwọ́n. Mo ní mo ti gbọ́. Wọ́n dẹ̀ ṣe sọ̀rọ̀ náà, wọ́n ní à àwọn iná ẹ̀ sọ pé kéwọ́n bá sùn dáadáa o. Mo ní mo ti gbọ́. Ṣé ìbọn sọ mi ò jẹ́ kí Zaria wọlé mi, mo torí pé MC ó pretend gbà yẹn to help me, to be my helper, like ó kó àwọn tọ́ọ̀gì wá pé kán máa bá mi ṣọ́ àwọn tó ń gbé owó sálọ. Tó bá ti ní wọ́n ra nǹkan báyìí àbí tó ń gbowó, wọn máa sálọ. Zaria ló ní kán máa ṣe. So MC wá sọ, ó wá kó àwọn tọ́ọ̀gì fún mi. Kẹ́mi pé mo ti sọ́rí, ó ní pé kó máa dúró síbẹ̀, kó máa guide àwọn yẹn tó bá ti fẹ́ ṣe wèrè kan náà. Wọ́n ṣe rí wọn yẹn, wọ́n wá straight orí wọn. Actually, kì í ṣe pé àwọn méjèèjì wọn, bóyá wọ́n contradict ara wọn, I don't know. Èmi wá ń sanwó fẹ́mi, MC wá ní access mi. Ṣé mi pẹ́ tó sọ pé kó máa gbowó, kó máa sá lọ fún èmi, kó máa sá lọ kó site mi? Of course, ilé mi, ilé ẹ̀dẹ̀ mo rent ilé sí. Of course, mi lè bá ṣe náà. And during that time yẹn náà ni Pasuma béèrè owó lọ́wọ́ mi. Mo wá notice pé òun àti Paso wọn jọjọ wà báyìí ni gbogbo nǹkan yẹn. Nígbà tí mo wá fagídí gbowó yẹn lọ́wọ́ Paso, mo wá rí pé ó pè mí, mi rẹ̀ sọ fún ipe Paso gbowó lọ́wọ́ mi. Mo kàn rí pé ó pè mí ni pé ìwọ gbowó sí òsọ, torí pé bí mo ti ṣe gba owó yẹn, mo gbúdọ̀ tó pé gba yẹn bíi $7,000, so mo gbúdọ̀ $1,000 àbí $2,000 kó lọ sọ́dọ̀ wọn, àbí ká jọjọ pín owó ẹ̀ ṣá. Wọ́n máa jókòó tiẹ̀ ni wọ́n máa jọ pín nǹkan ẹ̀. Tó bá ti kọ̀, tó bá jẹ́ kán jọ pín báyìí, wọ́n máa pa ẹ́ ni, àbí kán máa lé ẹ̀ bọ́n ṣe máa pa ẹ́, kán kúkú gba gbogbo kinní yẹn. Ọ̀rọ̀ tí Zaria mo ṣì ń bá lọ, màá wá tó sọ tẹni sí mọ́ nísìn. Bí wọ́n ṣe wá gbé Zaria Láńkó, òun àti Zaria rí báyìí. Ìyàwó Láńkó yẹn náà, òun àti ìyàwó Láńkó Ṣadé tó lọ yẹn, wọ́n ló ti fẹ́ Láńkó, ó ti fẹ́ Zaria, of course. Wọ́n ṣe rí rèé. Láńkó ṣá, Ṣadé ṣá, Láńkó àmì Zaria ṣá, òun ló lẹ Ṣadé mọ́ Láńkó according to story. Nígbà tó náà lọ sómọ́ àrùn lọ ṣe ojúde nǹkan kan ṣá. So èmi ti promote Láńkó, like mo ti gbé Láńkó láti Nàìjíríà lọ sí Dubai. Nígbà tí mo promote Malaika yẹn, mo dẹ̀ gbé láti mi ìtì rẹ̀ ní tí tó bá dín pa wọn, because mo sanwó ticket wọn, mo fún wọn ní little gift mo lè fún wọn nígbà tí wọ́n wá sọ̀hún. Mo dẹ̀ ṣí wọn lẹ̀, wọ́n dẹ̀ padà sílé. Mo san to and fro, mo dẹ̀ fún wọn lótẹ̀, mo ṣe wọ́n dáadáa. Wọ́n dẹ̀ tún fi opportunity yẹn mọ́ a lot of people nígbà tó dé sí Dubai, so wọn offend mi. Láńkó lòun fẹ́ fóònù ọwọ́ mi, mo ra fóònù míì fún onítọ̀wọ́ mi gọ́gọ́ lòun fẹ́, mo gbé fún.
Samsung latest mo ló ń gbà yẹn. Bàtí mo ti wá ń gbélé Koko Zaria, ó wá wá, ah, kí ló ń ṣe ń bíbà ẹ̀? Ó mọ bíbà ẹ̀ kiri kan lé kiri kan. Wọ́n ti sọ fún pé mo wà ń bẹ̀ ni o, òfin system wa. Anywhere tí n bá lọ àti ilé ọ̀dọ̀ Sunday, tí n bá lọ ọ̀dọ̀ Sunday mọ̀ níjẹ̀bọ̀dé odus, mo bá Láńkó ń bẹ̀ ṣá, but kò tí ì ṣe nǹkan tó bàjẹ́ fún mi. Ó wá lóun fẹ́ ṣe ìyàwó, mo fún ní owó ìyàwó. Ó lóun mi, mo fún ní, ó ní kí n ra màálù fóun. Mo ní kò sí problem, mo ra màálù. Olóòrùn wọn ta màálù, ó sọ fún mi, mo fún lówó màálù. Ó wá di láàárọ̀ ọjọ́ tó ń fẹ́ ṣe party gbọ̀ngàn, wá ní àpàṣọ ní tòun bá gba iye balance owó kan báyìí báyìí, wọn ò ní wá o, kí n jọ kí n yá òun. Tó wá dẹ̀ ti di ní ọjọ́ yẹn, ó máa tán lórí stage ló máa ti fún mi. Mo dẹ̀ no problem, mo dẹ̀ fún lówó yẹn. Mo ṣe ń ṣe lémi náà lọ́bẹ̀. Mo ya ṣé mo pé mo ti fún, mo dẹ̀ ti, wọ́n dẹ̀ invite mi sílẹ̀, mo dẹ̀ tún máa, mo ti ṣe owó dáadáa tí máa fún, máa náwó fún, but owó tí tó béèrè yẹn, ó lóun ya ni. Mo dẹ̀ fi bò láṣìírí kí mo dẹ̀ fún. Ó mẹ́sọ̀, ó fọkàn, kò fún mi dọ̀là o. Ó wá di ní ọjọ́ náà, àwọn ọmọọṣẹ́ Láńkó àtàwọn ọmọ ní tíátà kan ṣàwáwá, wọn náà fẹ́ lọ lé mi. Wọn ò wá gbé Láńkó sẹ́yìn, wọn ò lè gbé Zaria sẹ́yìn, wọn ò gbé Bísọ́lá sẹ́yìn, bọ́ gbogbo wọn, they are all together. Àlímọ̀ṣọ́ ìrà bẹ́ẹ̀ náà wà. Wọ́n ní ọmọ ní tíátà àti olórin ẹni celebrate ò lè wọnú ilé mi mọ́. Ó wá ní kí n jọ kí n má ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn, wọ́n ní youth làwọn, báwọn iṣẹ́ fẹ́ dìde ni, kí n jọ kí n yẹ pa wọn. Wọ́n wá kúnlẹ̀ sẹ́nu géètì mi, wọ́n ní kó dìde, wọ́n wá wọlé. Wọ́n ní àwọn kan fẹ́ lólé yẹn fọ́jọ́ 3 ni pé táwọn bá ti shoot táwọn máa lọ, páwọn ti gba ibi táwọn máa sùn sí hotel kankan bẹ́ẹ̀. Mo dẹ̀ aláwọ̀ kí má tàn yín jẹ. Àwọn ọmọ tí mo sọ yìí, wọn ò lọ sùn sí hotel kankan. Inú ilé mi ni gbogbo wọn lò throughout. Gbogbo oúnjẹ ilé mi, mo wá ń ṣe oúnjẹ bíi pé mo wá lọ ń gbé rice, a lọ ń ṣe bíi pé bóyá mi mo ní fíìmù. To cut the story short, níbi tó ti ń shoot fíìmù yẹn, ṣe mọ̀ pé nísìnyí tọmọ bá dé láti school, it just be àwà nínú ilé wọn wá pọ̀, wọ́n pọ̀ gan o. Ọmọ mi wá ń jẹun ní ọjọ́ kan, ó wá gbé drinks, ó wá gbé sẹ́nu. Kẹ́ máa gbọ́ o, gbogbo wọn tí wọ́n ń ṣoore fún yẹn, wọ́n máa bẹ̀ wọ́n, ìkà tó máa ṣe fún ẹ, wọ́n á ti rán wọn, and they are loyal to their boss because wọ́n ti máa búra fún wọn kán tó lọ. Ọmọ mi gbé drinks sẹ́nu, oúnjẹ wọn dẹ̀ ní kò mú drinks fine, kò wá dúró ní dining mọ́ because wọ́n ti gba gbolé, wọ́n tọ kámẹ́rà, wọ́n gbé gbogbo nǹkan sí, wọ́n ṣàpọ̀. So we now, I wan live be stranger nínú Lagos. Gbàtí mo ti lè accept wọn, 3 days wọn náà máa lò. Wọ́n sọ fún yín, wọ́n lò more than a month. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fọ́mọ mi, wọ́n ṣe mú ìgò nìyẹn. Ó kàn ṣe bí pé òun ṣe mistake ìyẹn ni tó ń kọjá. Ẹni yẹn bá mi tó nínú fíìmù tí orin tí mo kọ́ ń jọ yẹn, ó kò gbá ìgò yẹn mẹ́nu ọmọ mi ni. Gbogbo ẹnu ọmọ mi dẹ̀ bẹ́. Ọlọ́run ló ní kẹ́ni ọmọ mi kéyìn ọmọ mi má yọ. Of recent, ká tó lọ sí Nàìjíríà, about 6 months ago, tá lọ sọ́dọ̀ dentist àti lọ lẹ́gbàtà dé, tá lọ sọ́dọ̀ dentist, they complain about that teeth nítorí pé eyín Koko Zaria, Koko Zaria, eyín ẹ̀ yọ. Èmi dẹ̀ kọ́ mo yọ eyín ẹ̀, kì í ṣe bàbá ọmọ mi ló yọ eyín ẹ̀, family mi kọ́ ló yọ eyín Koko Zaria. Ó dẹ̀ fẹ́ ṣe bí pé wọ́n dá Koko Zaria mọ́ because wọ́n máa wí pé, okay, she is taking care of this girl. Ṣé mi mo ní kó má tọ́jú ọmọ tiwọn? They are, wọ́n ní owó tó lè fi tọ́jú ọmọ wọn, but they wọ́n kàn decide they don't take care of their children. Other people ló máa bá wọn take care wọn. When tó bá rí nǹkan tí wọ́n bá tún ṣe dáadáa, wọ́n máa believe pé bóyá ṣe lè wọ́n press ó tọ́ mọ́ wọn ò bá wọn gbélé o. Ṣé ọmọ pé tó bá mọ̀ yàn rí, like now if I'm living here, tí bá rẹ́ nìkan déédéé, bóyá mo ń rí pọ́n mi ò bá mi ṣe rí, but mo kàn ń ṣe life mi bó ṣe wù mí, mi ò wọ anybody. I'm just, mo kàn ní vision tèmi, and they will see you like you are like pípé òun ṣe competition pẹ̀lú wọn, àbí, I mean, like pípé òun oppress wọn. The next thing, nǹkan tó ní wọn kàn fẹ́ bàjẹ́ ni. Ṣé wá nínú ilé yẹn, ṣé mo pé ọmọ Koko sá, ọmọ àmì náà ti wá bá bẹ́ẹ̀dì ti bẹ̀yẹn jẹ́, bẹ́ẹ̀dì kan tí mo ní, mo bẹ́ẹ̀dì pink tí mo ní jẹ́ double bed tọmọ mi yẹn. Ó wá ku yàrá new one. Ṣé mo kọ́ ọmọ mi tí wọ́n wà Nàìjíríà nígbà táwọn wá yẹn, yàrá yẹn, wọ́n wá sọ fún mi ibi táwọn people sọ fún mi tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ lò ní sitting room mi nìkan náà fẹ́ lò. Gbà tó yá tó wọ gbogbo ilé, wọn ní àìnú ilé ìdùn lò pé káwọn lò náà bá náà fẹ́ lo yàrá ọmọ. Ṣe rí bẹ́ẹ̀dì kejì yẹn náà tó jẹ́ yàrá ọmọ mi yẹn, mo tún sọ pé kán lo yàrá mi, wọ́n ní wọ́n fẹ́ yàrá mi mọ́ ń pẹ́ débi tí wọ́n máa ti lo yàrá mi. Wọ́n ní yàrá ọmọ mi gbọ̀ngàn náà fẹ́ lò. Wọ́n tún mú yàrá ọmọ mi, wọ́n tún fọ́ dànù. Bẹ́ẹ̀dì kejì yẹn, ṣe mọ̀ pé ìkan ti wá fọ́ kejì yẹn, wọ́n tún wá mú gbogbo bẹ́ẹ̀dì tí yẹn tó jẹ́ pink, wọ́n fọ́ gbogbo ẹ̀. Lẹ́yìn tó wọ́n fọ́ bẹ́ẹ̀dì yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ pẹ̀lú sitting room mi, sofa mi. Wọ́n wá mú blade systematically, wọ́n wá ń gé, wọ́n gé sofa mi. Mo dẹ̀ notice pé wọ́n dùn kankan sínú sofa yẹn. Lẹ́yìn tó wọ́n gé sofa yẹn tán, torí leather sofa pẹ̀lú aṣọ tó fine, Italian chair ní chair mi yẹn, fine one tó design dáadáa tí mo rà tó wọ́n. Ọjọ́ tí mo dẹ̀ máa lọ ra chair yẹn, ó dẹ̀ pé ọmọ túra ká yẹn, ó tẹ̀lé mi lọ. Ọmọ tó wà lọ́dọ̀ sáré yẹn, ó tẹ̀lé mi lọ. Ìgbà tí máa lọ ra jacuzzi àgbogbo toilet fitting things tó wà nínú ilé, ìyá àbọ̀ kó má tẹ̀lé mi kiri mọ́. Ìyá àbọ̀, ẹ̀gbọ́n MC, òun àti sáré àgbọ̀dẹ̀ ṣe rí rè lókàn dédé wá bá mi jọ yẹn. Meanwhile, ìwọ onímọ̀ pé wọ́n ń ṣọ́ ẹ. Ó kàn dédé wá ni mo fẹ́ rí, ó mo dẹ̀ ti fẹ́ jáde. Mo ní mo fẹ́ jáde. Ó ní kẹjà kájọjọ máa lọ bí tí mo lọ, ká má jọ lọ mọ́. Ó tẹ̀lé mi lọ sí jacuzzi tí wọ́n wà nínú bedroom mi yẹn, olóṣùṣẹ̀ tọmọ mi ló fẹ́ sùn tí mo ní ó tì mọ́ ọmọ mi like pink. Gbogbo water system tí mo lò nínú ilé, olóṣùṣẹ̀. And ó dẹ̀ wá béèrè lọ́wọ́ mi jẹ́, èló ló béèrè lọ́wọ́ mi jẹ́? 350,000. Nígbà yìí ó máa jẹ́ bíi 2,000, I mean, bíi owó yẹn máa jẹ́ bíi 2, 3,000, bíi $3,000.
Do you understand now? Wọ́n tún bẹ̀ wọ́n ṣé wọ́n bàtà àkọ́kọ́ yẹn, wọ́n tún wá bàtà ẹlẹ́kejì jẹ́. Tí bá sọ fún ṣẹ́gbọ́n mọ̀ yìí kẹ́sìn pé bàbá òun kú sí orí ẹ̀, iṣẹ́ tó fẹ́ fọmọ yẹn ṣe, ọmọ tó bá lọ sí ìlú àràbọ̀, ẹmọ yọkùnrin tó máa ti bá sùn tí wọ́n bá ti kó àìsàn sí, ọmọ yẹn ti dààmú, ìgbésí ayé wọn ti dàrú, gbogbo plan tí wọ́n bá ní tẹ́lẹ̀ tí bàbá wọn ní fún wọn ti dàrú. Ah, abiyamọ tó bá ń ṣara wọn tó bá wà níbí, gbogbo ẹni wo ọmọ mi tó sọ pé good plan tí Ọlọ́run ní fún tèmi náà ní fún pé kò ní wá sí ìmúṣẹ tó lóun fẹ́ bá yẹ ọmọ mi jẹ́, Olúwa bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ. Wọn máa ló ṣépè fọmọ ọlọ́mọ. Ṣáwọn gbàdúrà fọmọ ẹni tó pa bàbá ọmọ ẹ tó attack yẹ? When you as a parent, if any man or woman attacking you, attacking your husband, attacking you as a mother, they are not attacking you alone, they are attacking future àwọn ọmọ ẹ̀ ní wọ́n attack. Ọmọ ẹ̀ gangan ni wọ́n fẹ́ sọ dìdàkudà. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú fitting yàrá, sitting room. Wọ́n bẹ̀rẹ̀ sí, wọ́n kàn lè ṣe bí pé wọ́n gbéná lọ sókè báyìí, fitting àwọn iná wọ̀nyẹn tó wà fancy, tó gbogbo nǹkan tẹ́ fi ṣe, wọ́n á kàn fọ́ dànù, wọ́n á kàn fọ́ ni. Kì í ṣe ẹyọkan ló fọ́, kì í ṣe méjì o. Gbogbo inú water system inú ilé mi ní ìmọ̀kàn tó ṣe ti gbogbo ẹ̀kọ́ block, gbogbo omi wá ń dànù sí gbogbo lẹ̀, gbogbo bathroom, everything, they messed up the house because wọ́n ṣe wọlé wá tó ń sọ pé, "Ah, ẹ jẹ́ kó jókòó ilé títí ẹ̀kẹ̀dẹ̀ kókó sáré ilé ẹ̀ ló padà wó sọnù wọn lọ́wọ́ ẹ̀. Ilé ẹ̀ ń gbọ̀n jìgìjìgì báyìí ni." Ìgbà tí wọ́n bá ti fi tọ́ mọ́lé, ìtọ́ lẹ fi mọ́lé, ìrí máa wó dànù. Ẹ wá rí ẹni tó fi ọjọ́ tí mo wà nílé kó sáré, ó lè sọ mi ò sùn rí lọ́jọ́ kan títí di èní. Bá máa ṣe é ṣe nìyẹn. Bí mo bá fẹ́ sùn tó bá kùn mí gan, bí mi bá lè gbàdúrà yẹn pé hours tó pọ̀, mo ì máa gba 2-3 hours. Bá a ṣe ń gbà látọjọ́ tí mo ti gbàgbọ́, tí Ọlọ́run ti wọnú mi, tí mo ti gbàgbọ́. Mo wà nínú kókó sí ilé kọjá, ó mọ̀ tí mo fi parí ilé yẹn. Àwọn tó dúró tí wọ́n mọ̀ pé mi ò sùn ní ọjọ́ kan rí. Mo kọ́ ilé tèmi sórí àpáta ìgbàgbọ́. Mo fi ẹ̀jẹ̀ ẹ̀yìn tí agbára tó dá ayé àti ọ̀run. Ìwọ gbẹ́kẹ̀lé ìkà àti gbogbo nǹkan burúkú, àwọn tó tẹ̀yìn lẹ́yìn àtàwọn tó fẹ́ràn ní jọ́kì náà, wọ́n sọ fún yín, wọ́n ní ká sọ fún yín pé ìwà ẹ̀rùn sí àwọn, pé ìwà smelling, ìwà yín rùn. Tó bá di on the first, ẹ máa kó sáṣọ white, ẹ máa kó sáṣọ white, ẹ máa fi bu ẹ̀jẹ̀ mọ́lẹ̀. Gbogbo òṣì tẹ́ ti ṣe, ẹ máa lọ jáde. You got no shame. You destroy the system. Ẹ máa bá yá àwọn ọlọ́mọ jẹ́ because you want to render them useless. Ẹ jẹ́ kí aṣẹ́wó pọ̀ níta. Tí ò bá jẹ́ pé èmi jẹ́ akíkanjú ọmọ àti obìnrin, ọmọ ẹ mo sọ fún yín pé mo ti gbé ọmọ mi dé Ìjẹ̀bú-Òde. Ó máa dì báwo ló ṣe wájú. Wọ́n máa jẹ́ kọ́mọ tó lọ sí school yẹn, wọ́n fẹ́ kó dìdàkudà mọ́ ẹ lọ́wọ́. Àwọn ọmọ wa máa ń imagine pé my child is not like this. Even ìgbà tó ọmọ mi kúrò lé Nàìjíríà gbà yẹn, I was imagine pé ọmọ mi tí mo bí, tí mo fọ̀já àrùn ọkàn tolúwa ni mí. But wọ́n fẹ́ káyé ọmọ ẹ bàjẹ́. Gbogbo ẹni wò tó wọ ọmọ mi tó fẹ́ káyé ọmọ mi bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ tọmọtọmọ. Ogun máa gbé láì mú mi ní ṣépè. But sórí tó bá ti di ọlọ́rọ̀ ọmọdé, I can curse anybody. Àwọn ọmọ mi torí ní a lot of areas tó jẹ́ pé wàá máa wù báyìí, àwọn ọmọ yẹn lè má ṣe nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run kàn fẹ́ràn èmi ni. Tó bá jẹ́ pé kì í ṣe pé Ọlọ́run fẹ́ràn mi, ẹni bí mo ṣe ń sọ lọ́jọ́ yẹn lánàá, mo ní mo fẹ́ nìkan, ó mu gbó, ó máa ń ṣe sí. Tí Ọlọ́run ò bá tiẹ̀ wá jẹ́ kí wọ́n tiẹ̀ lọ́jú nǹkan kan sí mi lápò nígbà yẹn, ẹ mọ nǹkan tí máa di ní tí ìbá tì ní bad experience kí àyè tó jẹ mí yẹn kó jẹ mí at that tender age. Ẹ mọ nǹkan tí máa di. Torí bẹ́ẹ̀, ìyà tó jẹ mí nígbà yẹn lọ́hùn, tí n bá sọ àṣírí àwọn èèyàn fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà, confirmatory ni, kì í ṣe rọ́. Àwọn nǹkan lẹ́yìn ìgbà náà, àwọn nǹkan tí mo tún wá padà ń pàdé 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 ní ìbéèrè fún bọ̀tọ̀ Ọlọ́run kan wípé ministry ẹ̀ ní láti tú àwọn oníìdí sílẹ̀ ni. All this tí à ń sọ yìí, ọmọ yìí kò kàn mí. Onímárúwá ni wọ́n pe bàbá ẹ̀. Ọ̀dọ́ onímárúwá ni wọ́n pe bàbá ẹ̀, pé wọ́n dẹ̀ dissolve márúwá ńgbà kan. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn ẹni tó ń rán lọ pé kó lọ pa bàbá wọn ní South Africa, márúwá ló ń wà. Ṣé àmàlù márúwá kan wọ́n pè ní àtẹwọ́lógún. Wọ́n náà pa èèyàn kan ní Ìsọ̀lọ̀ ńgbà yẹn, Ìsọ̀lọ̀ náà ló wà, wá sá lọ South Africa. Òun ló dé tó bẹ́ mọ́ bàbá mi, àbàbá ọmọ mi jọ̀yà tèmi lọ́hùn lọ́jọ́ náà lọ́hùn pé kájọ ká help àwọn tó wá padà wá pàwọn òrìlé gbé. Àwa wí pé òkè àwa ń gbélé, a ní ẹ̀yin ọmọ mi àtọmọ ọ̀dọ̀, a ní extra room, duplex ní àyè wà, gáràjì àbúrò tán lè aláfẹ́ ṣe kí yé gbóre èèyàn máa ń ṣe. Lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹnìkan sọ fún mi pé òun sì kò ní stroke. Mo wí pé ẹnìkan dẹ̀ dash mi lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ní wò jẹ́ ń fún ẹni yẹn. Ìgbà tí máa wo èmi tẹ̀ tí kọ́kọ́ owó yẹn gan lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti bá nǹkan lẹ̀, n bá sáré lò, máa ní kí n wo account mi wáyé. Wọ́n bá lock account mi, account mi bá wà lock. Ìgbà tó bá wá yá, mo kàn wó ní kí nìkan wọ́n sọ fún mi pé go and talk to Nigerian government to have a ẹ̀ kí lorúkọ ẹ̀ healthcare wọn kó ṣiṣẹ́ dáadáa. Ìwọ ni kémi wà lóyìnbó tó bá dash mi lówó, ẹni yẹn ló mọ̀ nǹkan tó fi dash mi lówó ṣe bẹ́ẹ̀ mi mo ṣiṣẹ́ tó ń fẹ́ fi dash mi lówó, èmi ni wọ́n fún. Kì í ṣe pé mo láhùn ó ní mo ṣe kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ẹ mọ iye tí mo ti ná fún àwọn èèyàn nínú ayé yìí. Ṣé mo ní mọ́tò ńgbà tí mo ra mọ́tò fún yàn ni? Èmi tó yẹ pé tó bá ti rent ilé mi Nàìjíríà, màá máa fi tọrẹ, mi fi tọrẹ mọ́. Wọ́n bá fún mi lówó, tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ máa fi test yẹn, fẹ́ máa dán mi wò, mi ní àdánwò yẹn kò lè wọlé. Kì í ṣe pé mo láhùn, mi láhùn, mi láhùn. Èmi tó ń ṣe ìkà fún to this extent tí máa sọ pé mo forgive wọn, kò síkà tó ń ṣe fún yàn ju nǹkan tó ti ṣe fún mi lọ dé pé káwọn èèyàn tó di ìkà láyé. Bẹ́ẹ̀ ni kẹ́hìn tó di ìkà láyé, mi ìdẹ̀ nítorí wọn di ìkà. Nígbà tí mo rí ilé yẹn roof tán, wọ́n tún bẹ èèyàn, wọ́n máa bẹ èèyàn báyìí, wọ́n ní wọ́n tún gbà tó tún ṣe dé stage, wọ́n ní kàn ṣe kí ilé yẹn kówó pa èèyàn. Ọlọ́run ò jẹ́ owó nígbà kan, nígbà tó wọ́n fẹ́ ṣe parapet yẹn, Ọlọ́run ò jẹ́ ó pààyàn. Ilé tó wó lù, mo tún ṣe. Ibi tó dẹ̀ wó lù yẹn, àwọn ọmọ kéékèèké máa ń jókòó síbẹ̀ ni. Ọjọ́ yẹn báyìí, nígbà tó máa wọ, Ọlọ́run jẹ́ kọ́mọ kọ̀ọ̀kan síbẹ̀, torí pé ní ti ń pa ámọ́ kì í tó bẹ́ẹ̀ ni kì í sùn.
These people, they are demonic. Ọjọ́ tí mo ti pariwo níbí báyìí, ṣé kókó àmì MC ṣé kò jẹ́ mi lówó? Wọn ò ní fún ẹ nítorí pé wọ́n kàn bìlí pé wọ́n fẹ́ kó ráre ẹ tí wọ́n gbọ́ nǹkan tí mo sọ. Ṣé wá rí party Láńkó tí mo ní alọ yẹn tó invite mi sí yẹn, gbogbo wọn wà ń bẹ̀. Ṣé mo lórí stage nígbà tí mo bẹ àwọn náà gorí stage, wọ́n wá yà wá papọ̀. Gbàtọ́ ń yà wá, wọ́n wá gbé wá sílé fún mi. Mi ti ṣe fídíò, mi ti ṣe frame tó tó yẹn rí because I'm not fond of frame. Ẹ mọ̀ pé oníkálukú ló ní choice, ló ní. Mi ì fond of frame. Tí n bó lè lo frame tó bá fine design tí ò ṣe bóyá picture, but mi ì mọ́ fond of frame. Bóyá torí pé mi lè tí kọ́lé púpọ̀, bóyá mi lè tí wà stable, but mi ì fond of frame. Mo bá ti ní kékeré báyìí, very small one, kí n kàn tó báyìí bẹ́ẹ̀, mi ì like frame tó tóbi tó tóbi. Nọ́mbà ṣe frame ìgbà báyìí, tẹ́ bá wo window yìí, tẹ́ bá wo blind yìí, ó fẹ́ tó bí blind yẹn, bó ṣe bí blind yẹn bó ṣe gùn láti sàlẹ̀ òkè. Wọ́n bá gbé dé, wọ́n ṣe mẹ́ta ni. Wọ́n ṣe kan èmi àti MC, wọ́n ṣe kan àti Pasuma. Gbà tó gbé dé, tẹ́ni ẹ ṣe ìyá tó kọ́kọ́ send ẹ̀ sí mi lórí WhatsApp, mo ní èmi ò bẹ̀ẹ́ fún kiri. Ó ní wọ́n ti sanwó ẹ̀, ó ní kàn ní kí n gbé sínú ilé mi. Ṣé mo kọ́ títúmọ̀ yẹn? Do you know the meaning? So that when they succeed in destroying you, or wọ́n pa ọ̀tá mi, wọ́n làwọn làwọn nílé yẹn. They are thieves, criminal tó gbórí ni wọ́n. Àwọn tó ràn wọ́n lọ́wọ́ kò ń ṣẹjọ́ wọn o. Èmi rò nígbà yẹn pé kí ló dé tó máa ran àwọn eléyìí tó máa empower àwọn criminal, àwọn tó yẹ kán pa ní bìkínì. Wọ́n ti wúgbà míì, èmi náà ti nínú àwọn tó máa padà ṣe dáadáa, àwọn criminal, àwọn míì tó kọ̀ rí pé oh, really mọ criminal nínú àwọn tí wọ́n accuse to be ṣe to understand. Wàá bìlì pé tó bá help àwọn ẹlòmíì, wọ́n máa change, but criminal míì tó bá help ẹ̀, tó bá jẹ́ pé ó ti wà lẹ́jẹ̀, wọ́n ṣépè fún, tó wà possess, tó yẹ pé that demon ó possess ẹ̀ dáadáa, ó máa chronic ni, wọn ò ní repent. You understand? Tó bá sọ̀rọ̀ MC lójú ẹlòmíì, á ṣépè fún ìbàjẹ́ pé ó ń bàjẹ́ ni. A lot of celebrity ló hate me, a lot of people, but àwọn tó ń bá ti tó kọ nílà, tó ń fayé wọn dáadáa, wọn mọ̀, wọn ò lè sọ̀rọ̀. Kò sẹ́ni tó ń bìyẹ́ rè nínú gbogbo wọn kó sọ̀rọ̀ bá ṣe ń sọ yìí. Even kan Koko Zaria fúnra rẹ̀ tó sọ̀rọ̀, tó jẹ́ pé ẹ tó bá fáwọn celebrity lówó, mọ̀ nǹkan tó ń gbà lára wọn náà, ó mọ̀ nǹkan tó fi wọ́n ṣe náà, òun náà ń ṣe bẹ́ẹ̀. The same thing ni wọ́n jọjọ́ ń ṣe, torí pé ó ti ṣe ìkà fún náà ni. Ó ti rí pé ah, ok o, òun ti lose àwọn nǹkan kan. Ṣé ti yé? Ó ti wá rí wọ́n kàn ṣe fún náà, òun ló ṣe jẹ́ kára ta. Ó lose nǹkan, ó lose a lot of things. Gbogbo nǹkan tó jí, hòtẹ́ẹ̀lì ẹ̀ tó bá lóun tí ló tẹ irọ́ ni, ó ti tà á. Ọmọ yahoo náà ló rà ilé ẹ̀, ó rà, àwọn ará ìṣẹ́rí mẹ́ẹ̀ ló rà, wọ́n wo torí ilé yẹn ló ń ṣèkì nígbà tó yá. Gbogbo nǹkan tó lose yẹn, ó pẹ̀lú nǹkan tó máa fi dojú, tó máa tú àṣírí ẹ̀. Tí yẹn náà bá dẹ̀ tú àṣírí, wọ́n bá tú àṣírí ara wọn, wá rí pé wọn ò ní lè sọ̀rọ̀. Tó bá dé stage, wọn ò lè tú àṣírí ara wọn tán, because wọ́n bá sọ̀rọ̀ ara wọn débì kan, kí lọ́lọ́pàá, kí ló ń fẹ́ fi wọ́n ṣe? Ọlọ́pàá lè fi wọ́n ṣe, torí pé crime tó ń kọ́ mi tó ti kọjá, torí àwọn kan wà àṣẹ̀má náà ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, bó dẹ̀ yẹ pé wọ́n ti lọ sí power rẹ̀, àwọn ní set wọn nìyẹn. Wọ́n wá gbé fídíò, wọ́n wá gbé àwọn frame ńláńlá, wọn ní kó wá tò sínú ilé mi. Ọmọ ọ̀dọ́ mi tí mo wá ló wà lọ́dọ̀ tí mo ní wọ́n wá rí lóṣòdì tó ń pè ní Bùsáyọ̀. Bùsáyọ̀ ló sọ fún mi pé fiancé òun kọ́, pé òun ní fiancé, pé wọ́n ti wá amputate ẹsẹ̀ fiancé òun, pé Délé Òdúlé kọlu fiancé òun. Ọmọ yẹn ni mò ń sọ, ọmọ Ẹ̀pẹ́ ni, ọmọ Ẹ̀pẹ́ ni ìyá ẹ̀. Mo wá bèrè ọmọ yẹn, mo ní píṣọ ìgbà tó ń dẹ̀ bí wá tó wá lọ gbé sókè tó gbé sára ògiri, ló bá sọ ọ̀rọ̀ kan, orí mi kàn gbóná ni wípé wọ́n bẹ ọmọ ọ̀dọ̀ mi yẹn. Ló bá ní bọ́n ṣe gbé yẹn, bí ṣe lọ́ọ́ ṣe bí Mr and Mrs. Mo ní kò lè dáa fún ẹ. Bí mo ṣe gbé frame yẹn nìyẹn, mo bá gbé jáde nígbà tó di aago 1 ọ̀sán, mo bá lọ gé pẹ̀lú àdá. Mo ní kó lọ bá mi ra àdá wá, àdá ńlá, àdá ńlá tó lẹ́nu láì. Mo bá gé, mo fi àdá, ọ̀bẹ ni mo fi yára mi pẹ̀lú wọn. Mo wá gbàdúrà. I separate myself from evil. Everybody around you, they make sure they use them against you. Òun ní wèrè kan olójú ọ̀pọ̀lọ́ tó wà lórí social media tó lóun wà ní London bẹ́yìn, ó ti mọ rẹ̀ mi ìfẹ́ dárúkọ ẹ̀ lónìí, mi ìfẹ́ rú wèrè o, torí tó bá ti lè dá sọ̀rọ̀ mi anyhow, ayé ẹ̀ máa bàjẹ́ tí Jésù máa fi dé lọ́wọ́ mi lọ́jọ́ tó bá ń jẹun sórí mi. Wọ́n máa mọ̀ pọ̀, wọ́n máa bàtẹ́lẹ̀ mi ìran anybody. Òun ló ṣe pé bọ́n ṣe gba ìkejì ẹ lọ́wọ́ ẹ, wọ́n máa gbélé lọ́wọ́ mi. Ìwọ tí mi gbọ́mọ ẹ lọ́wọ́ ẹ, tó ló máa gbọ́mọ mi lọ́wọ́ mi, torí ẹni tó bá gbọ́mọ lọ́wọ́ ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, ó fẹ́ sọ ẹ́ sí, ó fẹ́ sọ ẹ́ dàgbọ́n alẹ́. Ọmọ ẹlòmíì, ọmọ ẹ òkú, ṣùgbọ́n wọ́n sọ di ọ̀tá ẹ̀. Àgbọ̀n alẹ́ ni wọ́n fẹ́ sọ́dà. Ẹni yẹn tó bá ló máa gbọ́mọ mi lọ́wọ́ mi, tí mi ìdẹ́gbà tiẹ̀ lọ́wọ́ ẹ, Ọlọ́run ikú àgbọmọ pa lọ́wọ́ ẹ. Ẹni tí mi ò gbọ́mọ tiẹ̀ lọ́wọ́ ẹ, tó ló máa gbọ́mọ mi lọ́wọ́ mi, ikú àgbọmọ pa lọ́wọ́ ẹ.
Wọ́n máa sọ fún ẹ, ó máa ń ṣe pé gan-an ọ̀rọ̀ tó ń ṣe fún mi ṣọ́rọ̀ àdúrà ni. Gbogbo owó tó bá mọ̀, owó tó bá wà lọ́dọ̀ ẹ̀ ní àdáhùn ẹ̀, wọ́n mọ̀ ẹ́ pé òun ná gbogbo ẹ̀ fún wọn, wọn ò ní jẹ́ kó rí nǹkan kan. Ìwọ tún yọ ọyọ kan kúrò mẹ́rin, that's your headache. Gbogbo ọmọ tó bá wá sọ́dọ̀ mi báyìí, wọ́n make sure pé gbogbo wọn ń bẹ̀ wọ́n ṣe ni. Kí ni mission wọn? Kí ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún? Mo rán ọmọ, mo lọ sí, wọ́n invite me sí church. Wọ́n ṣe tó sì, she not going to church, she not going to anywhere. Did I complain? Ṣé ayé tèmi kí ló ṣe máa fẹ́ affect? Kí ló fẹ́, kí láyé mi fi ń disturb tiẹ̀? You have your life to live, I have my own to live. Mo tẹ̀lé wọn, wọ́n ní wọ́n invite me sí church, mo lọ bẹ̀. Wọ́n ní kí ọmọ tẹ̀lé mi wálé, ọmọ yẹn tẹ̀lé mi wálé, ó yá, ló máa kọ̀ ló few days, ó dẹ̀ délé mi kò lọ́mọ́. Tá bá ṣe rice, tá bá ṣe white, á ló fẹ́ jẹ coloured. Tá bá ṣe colored, á ló fẹ́ jẹ green rice, fried rice. Tá bá ṣe rice, ó lè ló fẹ́ jẹ iyán. Sórí jẹ nínú ilé ẹbí tó ti ń bọ̀ ní wọn lówó school, èló ló ń sọ lówó school lórí 10, 3, 15,000 san lówó school ni. Ok, ọmọ ọ̀dọ̀ mi á máa complain, má padà sí lálóhùn lọ. Ó ṣe tán, ó tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo register sí school, the same school tí mo register ọmọ mi sí ni mo register náà sí pé kó lọ ṣe kọ́mọ ní àmì, kó lọ kọ́ lóun máa ṣe kọ́mọ àmì, ó máa ṣe WAEC. Tọ́mọ mi bá lọ school yẹn, wọ́n á nà ọmọ mi bẹ̀. Ṣé ló tún lọ á tún ibẹ̀ náà ti lọ́dún náà lọ ń bá wọn lónìí, wọn lọ ń bá wọn sáré àti kókó àti kínní nísàlá pé wọ́n ní káwọn fi oògùn sóúnjẹ fún mi. Kí ni mo ṣe? Ó náà sọ pé mo wicked. Wọ́n wá sínú ilé mi báyìí, wọ́n tọrọ owó lọ́wọ́ mi, mo fún wọn ní access. Àwọn tó yẹ kó sá fún rárá, mo fún wọn ní access láti wá sínú ayé mi. Wọ́n tọrọ owó lọ́wọ́ mi, mo fún wọn. Wọ́n ṣe, wọ́n béèrè, wọ́n tún yá máa fún wọn, wọn ò fún mi àyà ìsàn. Wọ́n dẹ̀ máa lo wicked. Àwọn tó ń pààyàn máa sọ pé wicked mi ti ìlú ẹ̀rù. The people destroying your name, tarnishing you, they are the most wicked souls in this world, and they be calling you wicked. I have never seen things like that before. Gbogbo tí mo dẹ̀ ń ṣe ìgbà tí yẹn wá síkì, wọ́n ṣe kiri kan, àwọn tó lè kúrọ́ pé wọ́n síkì sí kan bá lè dáwó fún wọn. Wọ́n máa ní ẹ Auto Bola yẹn ó dájú gan. So mo máa ṣé tí mi ò bá tí ì bá gọ̀, ṣé wọ́n lè dín pẹ̀lú mi tó this ẹsẹ̀ ní? But mi ò gọ̀, ṣùgbọ́n nítorí pé kí ọ̀rọ̀ mi, kí sọ̀rọ̀ mi ba lè fún àti pé kán ba lè ṣẹlẹ́yà tó pé kó tó kójú òṣùwọ̀n náà ṣe ṣe fún mi tó kójú òṣùwọ̀n. Tí bá ti lórí Facebook, tó bá ti pé a máa ba pẹ́ jẹ́jẹ́ ni, a máa ba kíní ẹ̀jẹ̀ ni, ayé yín máa bàjẹ́ náà ni. Ìtọ́ bá ní gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí agbo Wàsíù yẹn, àwọn ọmọ míì Wàsíù ló ṣèkó mọ́ wọn, ó máa padà wá bá wọn sùn, ó ti bá yà wọn sùn, ó ti bá yà bàbá wọn jẹ́, á tún dìsẹ́ lórí ìyá wọn àtàwọn ọmọ yẹn. Àwọn yẹn náà máa jó wọn ní mọ̀. But mo mọ̀ pé ní tó bá ti níbẹ̀rẹ̀ máa ń lópin. Ọjọ́ tó kù yẹn máa dé làwọn, ṣùgbọ́n Ọlọ́run ọ̀pin máa dé bá gbogbo ìṣòro ayé tèmi láìpẹ́ láì jìnnà. Ó dẹ̀ máa dé bá ìṣòro, á dẹ̀ dé bá òpin, máa dé bá gbogbo ìṣòro tó dìde ogun sí ọmọ mi náà. Òpin máa dé bá gbogbo. Ọ̀rọ̀ ọmọdé ìlàsọ débẹ̀. Ó ní Koko Zaria, Alájì Koko Zaria, wọ́n bá pẹ́pẹ́ ní sinimá alálàájì. Ìyẹn mi pé tó máa ń pè wọ́n lálàjì, ọdún àlejò ló ń jẹ́ alájì ní èdè Islam, lédè Arabic, but wọ́n fi ń ṣe respect pé àwọn tó ti lọ yẹ ilé Olúwa, tó ti délé Olúwa rí. Allah akbar, Ọlọ́run kò sùúrù o. Wọ́n máa pe MC ní alájì, yes alájì. Ìyẹn wà sínú alájì, yes alájì. Koko Zaria, yes alájì, yes alájì, yes alájì. Alájì ni wọ́n o. Àwọn alájì yẹn ajá ànámọ̀, alájì jálajàla, alájì játijàti, alájì, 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 yes alájì, yes alájì, yes alájì, yes alájì, yes alájì, alájì jáànámọ̀, alájì ná, alájì ò báyé jẹ́. Bàbá ọmọ wọn yẹn wọ́n ṣe ń garage. Nígbà táwọn ọmọ yẹn bá máa ní bàbá wọn gbọ́ngàn náà máa mú wọn lọ. Ẹ sọ̀rọ̀ ayé di kú òjijì tó ń pa àwọn bàbá oníbàbà, pa ìyá oníyà, bá nǹkan oníǹkan jẹ. Àwa dúró sórí media. All of them be validating themselves for the media, and in tọ́lẹ̀ jẹ́ nínú ilé ọ̀tọ̀ ni. Èèyàn kọ́ ló ní kẹ́ má tọ́jú ọmọ, kẹ́ má responsible. Èèyàn kọ́ ló sọ pé káyé tiyín máa bó ṣe páyé wọn gan ò dáa, pọ́lọ́hún ò ṣe dáadáa fún wọn, ṣùgbọ́n wọ́n ṣe kọjá yìí wọn. You know all these people, they do pass themselves. MC fẹ́ create, ó fẹ́ create impression pé òun ló ń dájú gbogbo Nàìjíríà, pé òun lówó. Wọ́n á ja olè láti máa fi tease àwọn kan káwọn ọmọ ní tíátà. Ògùn mọ́ ògùn dẹ̀ mọ́ wọn ní ṣá. Ṣe mọ̀ pé ó da kéèyàn gidi wà nínú ayé èèyàn tẹ́lẹ̀, àbí kó ọgbọ́n tẹ̀ jíyàn gidi, ẹni tí ó mọ̀ pé ó máa pòdú lánìí, tí ó mọ̀ pé ó máa pa agolo kan tó wà lọ pòdú ọ̀rá. You collect money from people, 10 million, 20 million, gbogbo wọn pátá ló gbowó lọ́wọ́ MC. Àwọn majority dẹ̀ ti kú nínú wọn, dẹ̀ láwọn ọmọ sílẹ̀. And you go to wàbí you now, wọn náà máa ń ṣe chat náà, wà máa ní send your account number. Ẹ máa ṣe bí ẹni tó lówó tó nice, tó yẹ pé lára àwọn tẹ bá ní kán send account number yẹn, lẹ máa ní kán lọ, lẹ máa ṣọ́ serve nínú yín pé kán lọ gbé wá, tí ó máa sọnù tí wọ́n ní rí mọ́. I am very sure ni kì í ṣe rọ́. You are all ritualist ni èmi. Nígbà tí Koko Zaria bá ti lè jẹ́ ritualist, tí ó dẹ̀ ń sọ̀rọ̀ ńgbà yẹn, tá a dẹ̀ máa sọ fún MC náà, kò ní sọ pé bẹ́ẹ̀ kọ́. You are both bed of the same. I'm very sure pé, I mean, ritualist náà, torí MC náà, I mean, Zaria náà sọ, ó sọ ní àníyà bóyá ńgbà yẹn ó dẹ̀ sọ pé tó bá gba mọ́tò lọ́wọ́ MC, òun ló máa ń pa àwọn èèyàn, òun ló máa ń pa gbogbo àwọn celebrity. Ó sọ Ó sọ débi pé lóun ló pa, kí lórúkọ ọmọ tó kú ní on the first yìí? Kí lórúkọ ọmọ yìí ó tó kú? Bísí. Ó ní girlfriend ẹ̀ ní o, ó lóun ló lò. Bísí yẹn náà kẹ̀dẹ̀ rí. Ìgbà tó fi MC sílẹ̀, tó fẹ́ fẹ́ MC sílẹ̀ nígbà yẹn, tó wá rí ẹnìkan tó fẹ́ fẹ́ l'Amẹ́ríkà. No, ó rí ẹnìkan, ọmọ ìjà ọdọ́là ni, ọmọ ìjà dọ́là, ìjà dọ́là, ẹ ṣáà mọ ìjà dọ́là lẹ́pẹ́. Ọmọ ẹ̀túndé ló fẹ́ fẹ́. Lẹ́yìn tó ti mú, ṣé wọ́n ti mú bàbá ìbalẹ̀? Wọ́n ti mú bàbá ìjà, wọ́n ti mú ìjà dọ́là balẹ̀ yẹn. Ìjà dọ́là kú ní 2000 and kí ni ìjà dọ́là kú ní 2000 and Bísí ṣàkú ní 2003 on the first, on the first náà ni wọ́n pa bàbá mọ̀ sáyẹn MC nìyẹn. Aláyé bàjẹ́, tálántolú ẹlẹ́sẹ̀ kan lórí burúkú. Gbogbo ẹnikẹ́ni tí a bá lò láti bá mi jà, Ọlọ́run máa bá gbogbo yín jà. Ẹ tá bá ní kó bá mi jà sí kí Ọlọ́run máa bá ń jà lójú yín bolẹ̀. Mi ò mo lè má wá sórí social media wá gbàdúrà o, láti wá ṣépè o. I pray every night and I pray every day. Gbogbo ẹni bá korí mi níbi máa bá gbogbo yín, gbogbo ẹni tó bá ti fẹ́ mi ló máa jẹ́ ìpè yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tìkà lẹ́yìn láti máa bá mi jà, Ọlọ́run máa bá gbogbo yín jà. Ogun tó jọjọ yín ló máa gbé yín mì. Alágbára tó bá tì yín lẹ́yìn, Ọlọ́run máa rẹ̀ nípa, Ọlọ́run máa bá wí, Ọlọ́run máa tì ṣubú. Mo ní kí n sọ fún yín, aṣáájú ti dẹ̀yìn lẹ́yìn yín, ó dẹ̀ ti padà lẹ́yìn yín, ẹ ti ṣẹ̀. Mo tún dé sí Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ṣèkà fún mi tó yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ jẹ́ kí n tiẹ̀ sí ní street yẹn báyìí tí máa ń lọ bá wọn máa gbé mi kọjá wájú ilé MC, wa máa pè ta ni ìyá ẹ̀. Wọ́n bá yí àwọn parents àwọn ọmọ ọlọ́mọ ẹ máa bàjẹ́ kẹ́ bá lè máa fọmọ wọn ṣe ọmọ yẹn sì tí bàbá ẹ̀ bá kú, ó possible kó má lè gba ọmọ ẹ̀ láyè láti lọ sílùú àràbò láti lọ ṣọmọ rẹ̀. Tó bá máa pa ọmọ náà sọ̀hún, ẹni tó lọ sílùú àràbò lọ ṣọmọ rẹ̀, anything can happen to them. Ẹ kàn wo nǹkan kékeré tí mo kàn sọ ń sìn díẹ̀ ni mo kàn ṣe sọ. Gbogbo nǹkan tí wọ́n rí pẹ̀lú ọmọ mi gbà yẹn, they make sure they will, wọ́n máa make sure pé wọ́n fẹ́ bàjẹ́ ni. Ọlọ́run máa bà tọmọ yín jẹ́. Wọ́n máa ló ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Ẹ̀yà wèrè ni, kò ní dá gbogbo àwọn tó sọ pé wọ́n ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Ẹni bá ṣèkà fọmọ mi, máa ṣépè fún ẹ, máa ṣépè fọmọ ẹ. Ó dẹ̀ máa wá sí ìmúṣẹ. Tó bá dẹ̀ tún ní lọ́kàn láti ṣèkà fún mi, Ọlọ́run máa ṣèkà fún ẹ. Àwọn tó jù ẹ lọ máa ṣèkà fún ẹ lójijì. Ogun tó nílé kan tó máa dé bá gbé ẹ̀mí ẹni tí ó ríre. Ẹ máa lọ gúrúùpù ogun pọ̀ mọ́yàn. Ìwọ tó bá dá sí, tó kọ̀ dá sógun tí òkun ẹ, tó kàn rò pé bóyá olọ́gbọ́n òṣì kan, ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹ̀ sí ẹni. Leave me alone. Wọ́n máa bá yé àwọn ọlọ́mọdé. Ọmọ yẹn làmì tó sọ pé nísìnyí báyìí màmá òun wọn lé gbé, wọ́n ti gba gbogbo property yẹn lé yẹn, owó tí MC gbà tó máa fẹ́ lọ máa ṣe bùgá òṣì tako fún ẹ. Ó ló máa ń sanwó majority táwọn party tí àwọn majority wà tí máa ṣe yẹn. Wàsíù ló ń gba majority of it, owó MC. Nígbà tí eré bá lóun fẹ́ ṣe party sí, gbogbo ayẹyẹ tó máa lò, oúnjẹ tó máa ṣe wọn, you don't see the way they decorate food in the party. Ẹ rí ní ojoojúmọ́ ayé yìí ni wọ́n máa ṣó party, gbogbo wọn control party, ẹnìkan á ṣe oúnjẹ. Owó gáràjì wọn yẹn ni àwọn kan á máa ṣiṣẹ́, wọ́n máa sunkún. Owó tó yẹ kó fi jẹun, kó fi tọ́jú ọmọ ilé, ẹ máa fi ipá gbà lọ́wọ́ wọn. Nígbà tí MC wà lójú títì yẹn, ipá ló fi ń gbowó lọ́wọ́ àwọn yẹn. Wọ́n á tún nu àwọn dẹ́bà bíbá wọn, á nù wọn máa fẹ́ pa wọn. Ẹ kàn sọ gbogbo wọn, àwọn ló bẹ̀ wọ́n wà torí ẹ̀ tí wọ́n bá ti bí ẹnìkan ṣe dash mi lówó níjọ́ yẹn, wọ́n mi lówó. Èmi tí mo need a lot of things láti ṣe, wọ́n kẹ́rù mi dànù. Mi ṣe tó bá dash mi, wọ́n sọ fún mi pé tẹ́ bá ti dash mi lówó, kẹ́ sọ fún mi pé kí n lọ fún yàn kan, màá fún ẹni yẹn. But tí ń sìn gbogbo nǹkan tó ṣe fún mi ń bí tẹ́yìn náà lè ṣe máa fún mi ní owó, tẹ́ ẹ máa ní kó fún mi ní ẹnìkan máa dash mi lówó. Gbogbo game yẹn ló yẹ mi bó ṣe lọ. Tẹ́ bá sẹ́ni ẹnìkan sí mi kó wá béèrè owó lọ́mi kó ní stroke mi ìdájú bọ̀. Ṣé ẹnìkan lè sick ní Canada sí tó tọrọ owó láti Nàìjíríà? Ṣé ẹnìkan sick níbi tó jẹ́ ọmọ Canada tó wá máa tọrọ owó láti Nàìjíríà? Mi ò dájú náà. Ẹni tí mo tún fún mọ́tò báyìí, ọmọ Ìjẹ̀bú ni, bàbá ẹ̀gbọ́n lecturer mi. Mi ò tiẹ̀ mọ̀ pé mo máa rí nǹkan bẹ́ẹ̀ yẹn láyé tèmi. Pọ́nmọ́ mi tiẹ̀ máa dá láì ní bàbá sùn nígbà yẹn. Bàbá ọmọ yẹn wọ́n ló ṣẹ̀ṣẹ̀ kú ni. Mo wá wò pé, ah, bàbá ọmọdé yóò ṣẹ̀ṣẹ̀ kú, dẹ̀ fẹ́ wá sí Canada, kíkiri yẹn tó ṣẹlẹ̀ sí o. Ah, ẹni tó tẹ̀ gbowó kò tẹ̀ tí ì sanwó. Let me just try to make this boy happy. Bàbá ẹ̀ oṣù yẹn ni bàbá ẹ̀ ti ń lecture tó wá kú. Dublin ni àbúrò Dublin fún mi ni lady yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ kí n mọ bọ̀bọ́ yẹn ló wà Dublin yẹn ló wà. Ṣẹ́ mi fún mọ́tò àtọ́jọ́ ẹ̀mí ò rí mọ́, kò tí ẹ̀ pè mí. I gave him car. Àwọn Canada tí wọ́n máa bèrè lọ́mọ pé mo ti rówó kókù kọ́bọ̀ lọ́wọ́ mi báyìí, máa make sure pé mo fi put smile sójú àwọn èèyàn. Ìwọ kàn ṣe wọ́n máa sọ pé wàásù àwa da kókó àti gbogbo wọn lórí burúkú wọn. Kò lówó mi tó wà lọ́wọ́ K-Dog, kò lówó mi tó wà lọ́wọ́ Màláìka. Kọ́kàn tiẹ̀ parapọ̀, kọ́kàn tiẹ̀ sọ pé òkè adá $50,000 fún ẹgbàá pé lọ. Wọ́n lè ṣe náà, but wọ́n ò ní ṣe because olè ni wọ́n. They are thieves and people are clapping for them, clapping for them. Is that the life you want people to be living in this world, in that Nigeria? Anything? Ṣé life tẹ́fẹ́ káwọn yẹn máa live ni?
MC, tó bá fẹ́ kí bọ́ǹbù kó dún nínú ilé ẹ, kí gbogbo hòtẹ́ẹ̀lì wọn fẹ́ ju bọ́ǹbù sẹ́kọ̀ọ́ ni o, torí refinery wà lẹ́kọ̀ọ́, torí bàbá dẹ̀ ti bàbá Akíolú tí wọ́n ti bẹ̀bẹ̀ níjọ́ pé àwọn ò fẹ́ kẹ́kọ̀ọ́ dáwóró, torí irú yín tẹ̀kọ̀ háàgì sẹ́kọ̀ọ́ yẹn, tó wà lọ ju ní kẹ́mọ̀ ó kàn máa lọ àfẹ́ gbogbo èèyàn ni. Tẹ́tù àwọn tó pa bàbá wọn, tó gba owó wọn, tó wá fi owó wọn tó ló fi ń tọ́jú àwọn ọmọ, tó bá fẹ́ sọ àwọn ọmọ yóò fẹ́ sunkún ọjọ́ alẹ́. Settle them, settle those children. Wọ́n gba owó wọn lọ fowó bàbá wọn ilé wọn, bàbá wọn lọ fowó ilé yáwó. Ìbọn máa gba gbogbo ẹ̀, wàá máa fi ogun gbígbóná, máa fi wet flower, máa ní tiẹ̀ jẹ́ bákan. Settle those children. Owó tó ń yá, wọ́n ti gbalẹ̀ bàbá wọn, owó tí wọ́n lọ yá yẹn, kó owó yẹn padà fún wọn. Tó o bá fẹ́ kó terrorist ni ẹ́, à ń pàdùn ẹ mi ní torí president àwọn ọmọ òde jẹ wọn jẹ́ dodo yín, ìwọ àti sáré wọn jẹ́ dodo ẹ. Ìgbà tí mo dé Nàìjíríà tí mo sọ pé mo forgive all of you, ẹ máa tún ṣe bí alágídí, ẹ máa ṣe bí alágbára ni. Àwọn kan máa pè yín tí wọ́n máa gbogbo ẹni bá tún pa irọ́ mú mi, wọ́n máa ṣe tán, ẹ, she's forcing children, ṣáwọn tiẹ̀ ju tèmi lọ ni. Bó bá tiẹ̀ sóríire lẹ́yìn ọjọ́ tó bí ẹ̀yẹ sọ́jọ́ yẹn, tó bá sóríire, ìwọ tó bá sóríire, tó bá bí pé o lè pa anybody tó ti sóríire. I want to ask you a question. The day you are born, are you created without words? Are you created without kini tó wá wò pé o ní tó fẹ́ máa fi pa yẹn? Do you know you can get to that level? Àbọ̀ believe pé ìgbà tó wá sáyé ọjọ́ tó bí ẹ ṣọ́mọ̀ ìpò máa ṣoríire, àbó tiẹ̀ máa ṣe máa rówó jẹun tẹ́ pé you now believe that ẹ àwọn ẹlòmíràn tẹ̀sí máa sọ ẹ àwọn ọmọ tiẹ̀ yẹ irú eléyìí, ọmọ lágbájá kan ẹ lè ní nínú ilé ní àwọn ọmọ tó dẹ̀ fi ń sọ pé wọn lè nílò ẹ̀ nílé wọn yẹn. Ní ìgbà tí wọ́n ní ìgbà 20 years ago, they are nobody. 25 years ago, some people are nobody tó jẹ́yàn lónìí. Jẹ́ n play kìíní. Wọ́n máa ló ń ṣe pé ẹni tó bá lọ̀kọ́ lára máa ta ni. Mo sì sọ gbogbo ẹni tó bá ẹrù mi tó ń sọ pé wọ́n kó yẹn ni tó bá lo ẹrù mi. Bí ní sọ nǹkan tó máa ṣe, wọ́n ti nǹkan máa ṣe ṣá. Tí n bá fún yàn ní nǹkan, mo fún ni, bọ̀ tí kò máa gba nǹkan lọ́wọ́ mi. Bí sáré àṣe bí sáré ò tí ì dáworo, wọn ayé ni máa dáworo ni. Ẹni tó lò máa sọ mí dáworo, Ọlọ́run máa bá mi sọ ẹ́ dáworo. Mi ì dẹ̀ ní dáworo o. Mo fẹ́ sọ fún yín pé ẹlòmíín sọ pé valuable things wà nílé. Ṣẹ́rí gbogbo kìnìyẹn, àwọn àga gbogbo kìnìyẹn, wọ́n fowó rà ni. Àwọn nǹkan tí wọ́n lè fowó rà ló dáa jù láyé, tí owó lè rà ló dáa jù. Ọlọ́run ní bá àlàáfíà mi jẹ́, kò dẹ̀ ní bá tọmọ mi jẹ́, Ọlọ́run ní jẹ́ bá sanity mi jẹ́. Ṣó ti yé? Tó bá wà, èèyàn máa rà á. Ẹ̀yin tẹ́ máa jókòó síbi kan, tẹ́ máa sọ pé tọkùnrin bá ti balẹ̀, tẹ́ máa lè fẹ́ máa dalé onílérú, ẹ máa fẹ́ máa bá yé aláyé jẹ́, Ọlọ́run máa bá mi ba ayé yín jẹ́. Ẹ̀yin ọba tẹ́ máa ń tún fi èèyàn ṣe ètùtù mi tí ìdọ́dọ̀ yín. Ó ṣì nàjọ. Ok, jẹ́ kí n play ti message nonsense ní àti ẹ̀gbọ́n tọba yẹn ká tó wá lọ sí tọba àwọn Olúbàdàn. Ó yá, jẹ́ àgbọ̀ ti.
Awuye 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 ọ̀tẹ̀, a ò gbé kẹ́tù ìlú o, ìlú la gbé kẹ́tù Your Excellency, Governor Dàpọ̀ Abíọ́dún, Ẹ má fi ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí, ẹ má fi dá wàhálà lẹ̀ o.
tún ṣe. Dàpọ̀ Abíọ́dún.
Ẹ má fi ọ̀rọ̀ Àwùjalẹ̀, ẹ má fi dá wàhálà.
Ok, ẹ jẹ́ kí n sọ àlá tí mo lá nípa wọn. K1, ṣọ́ ara ẹ̀, you a terrorist. Gbogbo ẹni bá ń support yẹ, terrorist ni. Mi ò support yẹ, mi ì dẹ̀ gbé sọ pé mo máa forgive, but ìṣẹ̀lẹ̀ bá ti sọ pé mo fẹ́ ṣe nǹkan kan, máa máa dìde, máa máa ṣe gàràgàrà. Ẹ̀yin tẹ́ ẹ pa àwọn tẹ́lẹ̀ dúró tì í. Mo lálàá, mo rí pé ní ilé àwọn Àwùjalẹ̀ òfìtì yẹn, wọ́n ti ṣílẹ̀kùn sílẹ̀ fáwọn kan níta o. Lẹ́yìn wọ́n ti gbàbẹ̀ wọlé àwọn kan tí ẹ̀kùn mi ná. Ṣé rí ọ̀rọ̀ Ìjẹ̀bú sìn kò kàn mí, tó bá yẹ pé kò kàn mí, kò kàn mí púpọ̀.
Tí ẹ bá ní oore kankan tí ẹ fẹ́ san fún Honourable Adémọ́rin Kúyẹ̀, ẹ dúró kẹ́yìn ṣètò as governor, kí Kúyẹ̀ náà jẹ́ governor Ogun State. Ẹ jẹ́ kí àwọn afọbajẹ kí wọ́n come out pẹ̀lú decision wọn. Ẹni tí àwọn ará Ìjẹ̀bú bá fẹ́ àti ẹni tí wọ́n rí pé ó tọ́ ní oyè ní kò fi jẹ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Ẹ má da process yẹn rú o, ẹ má da process yẹn rú. Governor Dàpọ̀ Abíọ́dún, President Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn ò ní interest candidate, àwọn ò ní choice candidate, pé àwọn ò ní ọwọ́ ní inú bí àwọn ará Ìjẹ̀bú bí wọ́n ṣe máa yan Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Ẹni tí ó bá tọ́ sí oyè tí àwọn afọbajẹ tó rí pé ó fit láti jẹ Àwùjalẹ̀ ní kí ẹ jẹ́ kí wọ́n yàn. Ẹ má yàn lé wọn lọ́wọ́ o. Ẹ má yan ẹni tí ó máa jẹ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land lé wọn ní ọwọ́. À ń bẹ̀ yín ni o, à ń bẹ̀ yín ni. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Àwùjalẹ̀ kó dá wàhálà sílẹ̀ o, torí wọ́n ní ẹ̀ sọ pé Kúyẹ̀ lẹ́yìn fẹ́ kó.
Jẹ Àwùjalẹ̀ kò kí ń ṣe agbára yín o, and it is not in your place láti yàn lé àwọn ará Ìjẹ̀bú ní ọwọ́. Ẹ̀tọ́ àwọn afọbajẹ àti àwọn ìdílé tó kàn ni wọ́n máa tẹ̀lé process tí wọ́n fa tó fi máa yan ẹni tí ó bá wù wọ́n. Títí yín òun ní pé kí ẹ wò kẹ́lẹ̀ ní pé wọ́n ti ṣèkọ́ tó tọ́. Ẹ má fà lé wọn lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Àwùjalẹ̀ kó dá wàhálà lẹ̀ o. Tí ẹ̀yin àbí aṣáájú tẹ bá ní oore kan tí ẹ fẹ́ ṣe fún Honourable Adémọ́rin Kúyẹ̀, tẹ bá ti ṣe gómìnà yìí tán, ẹ jẹ́ kí Kúyẹ̀ káwọn wá ṣe gómìnà Ògùn State tó bá yẹ pé ẹ jẹra yín ní ìkọ̀kan. Ṣùgbọ́n ẹ má fi oyè Àwùjalẹ̀, ẹ má fi dá wàhálà lẹ̀ o. Oyè Àwùjalẹ̀ kò kí ń ṣe oyè tí wọ́n kọ́ lè gbélé anyhow person ní ọwọ́. Ẹ jẹ́ kó tẹ̀lé due process, kí àwọn afọbajẹ kí wọ́n come out pẹ̀lú decision wọn. Ọlọ́run bá fún yín ṣe o. Ẹ má dá wàhálà lẹ̀ o, torí tí ẹ má fi lè impose lé àwọn ará Ìjẹ̀bú ní orí, kò ní í sí o, kò ní í sí o. Ìjà tí ò ní tọ́lẹ̀ òun ni ẹ fẹ́ dá sílẹ̀. Ẹ fi àwọn afọbajẹ, ẹ fi wọ́n sílẹ̀ kọ́ yan ẹni tí ó bá wù wọ́n. Ẹ jọ Gómìnà Dàpọ̀ Abíọ́dún, à ń bẹ̀ yín ni, ẹ má impose lé wọn lórí o.
Ẹ má yan ẹni tí ó máa wọ́n ṣe sọ pé wọn ò fẹ́ ẹni tó máa jalè, tó máa ṣe lé, tó máa ṣe tẹ̀. Ẹ kọ́ máa lọ ẹni tó máa fi èèyàn ṣe ètùtù náà, tó máa fa àwọn èèyàn ṣe ètùtù.
Àwùjalẹ̀ ò kì í ṣe nǹkan tí wọ́n fi ń tọrọ. Ẹni tí àwọn afọbajẹ tó bá ní pé ó tọ́ sí oyè ní wọ́n máa fi jẹ Àwùjalẹ̀. Ẹ̀yin kan wọ́n dẹ̀ mọ̀ fúnra yín pé ẹni tó bá ti gba oyè ní Ìjẹ̀bú land kò lè jẹ́ ọba. Ẹni tó bá ti gba oyè, gbogbo oyè tí gbogbo wọn gbà káàkiri, ẹni tó bá ti gba oyè ò lè jẹ́ ọba o. Ẹ dẹ̀ mọ̀ ní inú ìtàn pé ẹ̀gbọ́n Adétọ̀nà ó kọ oyè ni o, torí kò fẹ́ lose chance ẹ̀ àti chance àwọn ọmọ ẹ̀ láti lè jẹ ọba. Ẹni tó bá ti gba oyè ní Ìjẹ̀bú land ní ọwọ́ Àwùjalẹ̀ kò lè jẹ́ Àwùjalẹ̀. Ire o.
Eré o, eré gbàngbà òun lẹ ti gbọ́ yẹn, torí èmi kan tiẹ̀ ṣe lónìí pé a gbọ́ gbogbo screening tó náà fẹ́ lọ ṣe, àárín nǹkan kan gbé bọ̀ bẹ̀ àbí àgbẹ́ ní sí bàtà kò dẹ̀ rí tó ń ju pépà káàkiri lórí social media, gbogbo etí kéwọ́n ń jù yẹn, kò sórúkọ ẹ̀ ní, kò lọ síbi tí wọ́n ti ṣe kíní wọn náà ti ṣe bọ̀. Mo rí pé wọ́n jálẹ̀kùn wọlé sí ẹ̀yìn. Mo rí pé ilé yẹn, ibi tí wọ́n ti fẹ́ lọ ṣe àwọn kíní yẹn, wọ́n jálẹ̀kùn wọlé sẹ́yìn yẹn, wọ́n jálẹ̀kùn wọlé, àwọn ìwà gbàbẹ̀ wọlé ṣá.
Awuyewuye.
Orin yìí nìkan, orin Wàsíù náà dẹ̀ ni o, orin yìí nìkan. Now, a fẹ́ sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ àti ọba Olúbàdàn. Olúbàdàn, Aláàfin àti Olúbàdàn. Mo wo fídíò, ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn tí èmi ò kàn ń ṣe bẹ́ẹ̀ náà wà lórí media, mo máa ń wà lórí Facebook wọ nígbà míì. It's not èèyàn kéèyàn kàn jí láàárọ̀, though you sort for, like, sorting for blogging things to talk about. Talking now is part of my hobby, things that I do for living. Okay, kí n tó sọ̀rọ̀ Aláàfin yẹn, kí n tó sọ̀rọ̀ wọn, irú mo tiẹ̀ mo irú tó bá yẹ pé àwọn prince pọ̀ o, ọmọọba. In fact, the only boxer tí mo rí tí ó look fine, tí ó jẹ́ ìṣẹ́, tó dẹ̀ ti gba champion, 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 tó dẹ̀ cute still yet, Anthony Joshua ni. Kò jọ boxer gan, kò dín kò. Gbogbo àwọn boxer tí mo rí, tí máa ń rí, gbogbo wọn pátá ló máa ń dàbí Ìkòròdú Road. Ojú Anthony Joshua wà bó ṣe wà, and Anthony Joshua is going to be a king o, future king ni o. He's a king, he's going to be a king o ní Yorùbá land yẹn, ní Rẹ́mọ yẹn àbí níjẹ̀bú yẹn, he's going to be a king ṣá. Jẹ́ ká fi síbẹ̀ bẹ́ẹ̀. Mo ti lálàá ẹ̀ o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti Ìbàdàn. Mo rí Esabod, mo ṣí ẹ̀, mo rí tó ń ṣe fún Olúbàdàn, àmì Aláàfin Ọ̀yọ́. Ó wá ń pe Aláàfin Ọ̀yọ́, ah, ọ̀gá o. Ó wá ń pe Aláàfin Ọ̀yọ́, ó ṣépè fún ó ní tóun bá ti ń wá fún Ṣèyí Mákindé sí pé òun máa wá fún Aláàfin Ọ̀yọ́, torí òun ló lọ gbé Aláàfin Ọ̀yọ́ wá. Wípé ìwọ tó wà ní Canada tó jẹ́ pé security ló ń ṣe. Mo máa dúró lórí show yìí, mo máa padà wá ṣe show yìí torí máa play, mo dẹ̀ máa wá fún Esabod pẹ̀lú èpè tó máa ń ṣẹ́ fún yẹn. Tó bá rán wọn níṣẹ́ ẹrú, mo sọ pé mo máa fi tọmọ jẹ́ ni bí wọ́n ṣe máa ń sanwó fún láti jẹ́ láti máa jà fáwọn ọkọ̀ tó máa mìlí pé òun máa sọ pé òun máa wá fún, òun máa wá fún, bó ṣe máa ń wá fún wọn tó máa bú wọn tó máa láṣọ yẹn, kò ṣe lọ sí Nàìjíríà kó lọ bá wọn. Bọ́jẹ́ kí n sọ ilé ìkí tó máa lọ. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ó ń ṣèkì pé náwó sí ọba Olúbàdàn. Mi ò rí anything wrong about that. Èmi o, I don't see anything wrong in that. Although people create content, people create content. Wọ́n máa sọ pé lè lóje lè lọ, lè lóje lè lọ, so that they will be fighting. Wọ́n ti ẹ sábàdì wá sọ nǹkan kan, ó ní pé ọba yẹn pé wọ́n náà na ẹnìkan pa. Tó bá jẹ́ torí wọ́n nà, torí pé mo rí pé màtá ìfẹ́ fi ọba Olúbàdàn jẹ níjọ́sí, Aláàfin Ọ̀yọ́ náà péjú síbẹ̀, yóò wọ́n tiẹ̀ lọ, ìyàwó wọn wà ń bẹ̀. Aláàfin Ọ̀yọ́ lọ nígbà tó ń fẹ́ fi Olúbàdàn jẹ. He was present there. Tán bá nawọ́ sí wọn, tán náà fẹ́ kí wọn kò má tà, kò ṣe nǹkan kan, kò ń ṣọjọ́ orí nìkan, wọ́n ti jọ gba ipò bàbá wọn. Àpèrè yẹn, wọ́n jọ jókòó sórí, àwọn jókòó sórí Ọ̀yọ́, àwọn jókòó sórí Ìbàdàn. Ìbá tẹ̀ jẹ́ security ni Aláàfin Ọ̀yọ́ ṣe kó ní ìlú Canada kó tó ti kó wá sí Nàìjíríà, kó jalè, wọn sọ pé wà náà tó jalè. Àwọn kan dẹ̀ tún jáde, wọ́n lọ káàkiri lórí platform. Ẹ ṣé o fẹ́ kàn pé ọba kan ni ẹ rí ọba tó wá yẹn, ẹ kí lorúkọ ẹ, irú ọba ẹ senator ni Ládọjà lẹ́ẹ̀mejì. And what? Máa yẹn náà, ẹni tó bú wọn yẹn náà tó ń pè ní Esabod, ó ní ẹ ọmọ ìwọ tó yẹ pé security ló ń ṣe ní Canada. Máa yẹn mẹ́mí, according to history tí mo wò lára yẹn, mechanical engineer ni o, Canada ló ti study o. Máa yẹn mechanical engineer, but ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá kàwé, tó bá tí ò bá ti ẹ̀bẹ̀ sùn owó, kó ti jalè, kó ti jalè gan, they don't count you like anything. Ṣebí Esabod àti gbogbo àwọn èèyàn náà sọ ń gbà yẹn pé àwọn ọba kan, ọba kùsà ni wọ́n, wọ́n máa ń kówó ìlú jẹ, wọ́n máa ń gba gbogbo nǹkan ìlú, gba gbogbo ilẹ̀ ìlú. Èyí tó bá tún wà tí ò tún tó lọ ṣiṣẹ́ ìlú òyìnbó, tí ò wá kùsà, tí ò ṣe gbogbo kíní yẹn, ẹ má máa tún bu ní pé ẹ security ní nílùú òyìnbó náà, kíní kan kìnìkan. Kì í ṣe security ní máa yẹn. Bó bá dẹ̀ jẹ́ security, iṣẹ́ ló ṣe. Mo rẹ́ni tó jẹ́ pé ó ṣiṣẹ́, ó wa truck, ó wa truck, ó wa truck ní Amẹ́ríkà, ó dẹ̀ jẹ́ ọba ní ìlú kan ní ọ̀nà Ọ̀ṣun State yẹn, ó dẹ̀ sì jẹ́ ọba. Ìgbà míì báyìí, á lọ sí Amẹ́ríkà, á lọ ṣiṣẹ́, á dẹ̀ tún padà, kó dẹ̀ jalè. Mo ti rí rí ọba yẹn, ó ń wa truck, á máa wo, á máa sọ bó ṣe ń ṣiṣẹ́. Ọba dẹ̀ ní nílùú ẹ̀, iṣẹ́ ló ṣe o, kò jalè o. Tó bá tún ṣiṣẹ́, tó bá rí owó yẹn, á tún lọ fi tọ́jú àwọn èèyàn lára bẹ̀ yẹn. Á ní gbogbo iṣẹ́ tó bá ṣe náà láwọn fi ń tọ́jú ìlú. But ẹ̀yin respect àwọn èèyàn tó bá ti ń jalè, bá tiẹ̀ lọ pa èèyàn. Ìwọ tó wá ń sọ̀rọ̀ pé ìwọ sábà sọ pé ẹ ọba yẹn tó bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀ pé wọ́n náà lẹ́yìn kọ́pa ẹ mọ̀ pé nígbà tó ń sọ̀rọ̀ yẹn tán lẹ́nìkan kú, mi support kìnìyàn yẹn. But gbogbo àwọn tó wá sọ́dọ̀ ẹ, wọ́n ní wọ́n jí ọmọ gbé, you support them. Àwọn MC tó ló gbé mọ́ra yìí, apààyàn ni wọ́n yìí ń pààyàn fresh fresh. Bá ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n á ti pa èèyàn darí. Koko Zaria, apààyàn ni àwọn yẹn dẹ̀ ni. Even Farida, wọ́n ló jí ọmọ gbé, ọmọ méjì tó jí lọ́dọ̀ wọ́n ló jí, ọ̀rẹ́ ló sọ, ó sọ lórí bíbá wọn sọ nǹkan kan sí dèní. Ó dẹ̀ lóhùn ọmọ yẹn pé bọ̀ tó ń lọ òun rà lọ́dọ̀ àbókí ni ní ọ̀nà north, but àwọn èèyàn ló ń tọ́jú ọmọ yẹn. Ọmọ tiẹ̀ dẹ̀ ni àwọn ọmọ yẹn, àwọn people yẹn, they are your person tó yẹ kó gbé mọ́ra. Gbogbo tó bá ṣe tó fà tó bá ti fẹ́ lówó, kò jẹ́ nǹkan kan. Ìbílẹ̀ tó ló ń gbówó owó wá fún ẹ tó máa ń ṣe oríṣiríṣi yẹn sẹ́mi ọ̀fìn sẹ́mi, wọ́n sọ pé ó yin ìbọn pààyàn, bó ṣe ń kó sójà ló ń ṣe adẹ̀rí oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lẹ́pẹ̀ yẹn tó ń gbalẹ̀ onílẹ̀, tó ń gba nǹkan ní nǹkan. But when they give you money, wọn ṣẹ̀. Bí ìmọ̀ kan táwọn ará Canada ṣe fún yín ṣá, mo dẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ bá ṣe fojú tẹ́bẹ́lẹ̀ Canada tó, kò ń ṣe gbé bàbá aláìlò, kò ń ṣe gbé bá ńlá country mi àtàwọn tó bá gbé mbẹ̀. Ẹ fẹ́ dignity, ẹ fẹ́ decency. Kí ló bá àdìpé tó bá nọwọ́? Mo rántí ìgbà tí, kí lorúkọ wọn, President Tinubu máa tó di president, tí wọ́n lọ sí òkè ṣọ̀kan, tí Ọ̀ọ̀ni dìde, Ọ̀ọ̀ni Ìrìṣà dìde, tó ń lọ bá wọn bẹ̀, tí bàbá yẹn dẹ̀ jókòó, wọ́n dẹ̀ náwó báyìí nígbà tó kí wọn pàtẹ́ pé wọ́n ti múra wọn tẹ́lẹ̀ rí. Gbogbo èèyàn bá gbé Ó disrespect ẹni tí wọ́n fẹ́ pa wọ́n fi wọ́n ṣètùtù ayé gbà yẹn. Wàláì, kò pẹ́ kò jìnnà náà sọ pé wọ́n ṣubú tí wọ́n náà pariwo ẹ̀ sábọ̀ ó ti kú ní kíríkan kíríkan. Ẹ mọ̀ pé ní sí olè gbé fídíò mi jáde dàdà, gbogbo fídíò tiẹ̀ kò sí lórí media mọ́ bí tó ti sọ pé wọ́n kú yẹn, ẹ bá delete ẹni. Ṣé mọ̀ pé mi mo gbé ti tèmi síbẹ̀, àwọn Wàsíù, àwọn MC, gbogbo àwọn ọmọ burúkú yẹn tí àwọn aṣáájú ti sọ pé ti báyìí wọ́n ní káwọn máa terrorize mi, àwọn ló jẹ́ kí n sọ̀rọ̀ sí mi. Wọ́n máa jáde mọ́ ẹ̀, wọ́n máa fẹ́ fi wọ́n ṣètùtù kí máa ṣe rọ́, wọ́n máa fẹ́ pa President Tinubu tó rọ̀ tà sí. Kí ló àti ẹ̀gbọ́n àwọn yẹn wọ́n ń ṣọba nígbà yẹn, mo sọ pé kí ló dé gbogbo àyẹn náà mo máa ń pariwo bíbá ẹni, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ má pa wọ́n tó pé wọn kì í ṣọba, pé tí àwọn bá dẹ̀ ti ṣe kinní kan, èèyàn lè ṣe mistake tó bá jẹ́ pé kọ́ṣọ̀ ọba èèyàn ọba kì í sọ́ba tẹ ọba ìyẹn bí ọba òkì lọ́ba lẹ̀ fọba, ọba tòótọ́ òkò lọ́ba lẹ̀ fọba. Ẹ máa jọ kíra yín báyìí náà tí wà lẹ́sìn tí ìrùkẹ̀rẹ̀ bá wà, wọ́n máa fi ìrùkẹ̀rẹ̀ ní ṣé tó bá ti ń bọ̀ kán wá máa sá torí pé Olúbàdàn jù wọ́n lọ lọ́jọ́ orí àbí torí pé ó jẹ́ kíni Aláàfin Ọ̀yọ́ ni wọ́n, but you just got trouble. Ẹ kò fẹ́ máa tó bá ti jẹ́ pé wọn ò lówó, wọn ò ṣe senator lẹ́ẹ̀mejì, ṣé wọ́n gbé wà lọ́tọ̀ọ̀run ni? Mo celebrate wọn, bàbá yẹn, mo like wọn gan, torí pé nígbà tí mo bí Sarah nígbà yẹn ni wọ́n ní issue. Ọlọ́run Elédùmarè gbọ́, mo ṣépè fún gbogbo àwọn tó fún wọn ní problem nígbà yẹn. That's it. Gbogbo àwọn tó fún wọn problem nígbà yẹn, mo ṣépè fún, mo like bàbá Ládọjà gan ni. But tó bá débi bẹ̀ yẹn, kí ló máa ṣèkì wọn fún public? Tẹ́ máa disgrace ara yín, àwọn máa rò pé àwọn disgrace ẹ ṣé kí ló yọ ọkọ ìyàwó wọn máa ń pè wọn, ṣé panko pì ní ìyàwó wọn máa ń pè wọn Aláàfin Ọ̀yọ́ yẹn? Kí ló máa nawọ́ sí wọn fún tó máa disgrace wọn? Wọ́n rò pé àwọn disgrace Aláàfin Ọ̀yọ́ ni. Wọ́n disgrace àwọn náà kọ́ disgrace ara wọn ni. How can you go elderly people, ẹ̀yin tẹ́ ti depose ńlá láti ọba, wọ́n máa kí yín níbì kan? Ṣé issue tó ṣẹlẹ̀ yẹn pé wọ́n ní wọ́n na ẹnìkan, bàbá kan pa láti kiri kan níbi iwájú géètì ilé wọn àbí kọ̀ọ̀kan mímọ́, tó bá dẹ̀ wà ní, tó bá jẹ́ pé case yẹn ṣì wà ní court, court náà máa ti settle ẹ̀, kì í ṣe court mẹ́rin. Àní gbogbo àwọn mọ̀ pé case yẹn náà wà nìkan tó invite wọn kó tó wá sí ibi tó ti fẹ́ jọba nígbà tó fẹ́ òde wọn àti kábíyèsí Olúbàdàn. Kí ló máa náwó sí wọn fún tí wọn ò ní gbé náwó jáde padà? Lẹ́yìn tí wọ́n tún ṣe yẹn náà, ìwé sábọ̀dọ̀ bá tún wá jáde, wá bẹ̀rẹ̀ sí máa kọ̀ bú wọn, sanwó fún wọn, kò máa bú wọn, wọn kò máa bú gbogbo èèyàn. Tó bá ti bú wọn, tẹ́ bá ti bú wọn bẹ́yẹn, tẹ́ bá ti ń bú yàn bẹ́yẹn, ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ lọ sí Nàìjíríà. Mo láàlá kan, ó ti dẹ̀ méjì báyìí bẹ́ẹ̀ mẹ́ta mo ti ń lálàá sí rí first lady Nàìjíríà. Mi ò fẹ́ sọ ọ́. Wọ́n ní fún yín gold, but kò sí gold yín lọ́wọ́ mi. Ní ò mọ̀ túmọ̀ ẹ̀ lára àláyé. Wọ́n ní fún yín gold, mi ì dẹ̀ kò dẹ̀ sí gold yín lọ́wọ́ mi. Mi ì dẹ̀ ṣe mọ́ gold wà lọ́wọ́ mi. Àbẹ́yìn lè máa fún mi gold. Mi ì tí play lè mo fẹ́ ṣe ṣáàtì yẹn, wá decide láti ṣe separately. Màá lè play video Esabod bó ṣe ń ṣe ìpè fún ọba láti ọ̀rẹ́ yẹn. It's a taboo. Wàsíù náà máa lọ káàkiri, máa sọ pé ọba Ifẹ̀ òun ló lórí ọba Ifẹ̀ tó jáde, even gan ọba Eléko, ọba kìnnì kan, ọba kìnnì kan, gbogbo wọn pátá wọn lówó ọba yẹn lọ. You are just backing up this fraud ni. Ṣé gbogbo wa látọ̀run ni? Majority àwọn tẹ́ máa sọ pé wọ́n lówó yẹn, ìdá kan máa jẹ yín máa yé, kán máa wa ogóòlù yín, kán máa kówó yín, kán máa ṣe oríṣiríṣi fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà, kán máa jalè, kán máa ṣe fraud. Ìwọ iná ni téèyàn bá tó wà tó bá tó lòwò ṣe fraud ẹ̀mí kò tẹ́gbẹ́. Mo máa mi ti gbé yẹ kí n ṣe Tolú gbómi síná, make something for me. I want solid. I have not eaten today. Ó gbọ́ àbò dáhùn. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mo máa wò ó dáadáa, máa play. Nítorí PDP tí ṣe Mákindé tí ò sì ṣe ìkọ̀kọ̀ lẹ́ máa tó torí jà, ẹ máa fi politics ẹ̀kọ́ máa yẹ̀yẹ́ nìkan, máa gbẹ́ nìkan. Ilé ayé yìí kò sí mọ̀ tí ọba jẹ́ láyé yìí, ọjọ́ kan jọ́kan náà ló máa hẹ́ẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Mo máa wò dáadáa ni Esabod mo fẹ́ bá lẹ́jọ́ mi ní àwọn méjèèjì yẹn, àti pé kò sí nǹkan tó bá níbi ibẹ̀ yẹn gbà yẹn. Mo sọ lójú tèmi, ṣé kó wá dọ̀bálẹ̀ ni? Ọba òfin dọ̀bálẹ̀ fọba náà. Bí wọn bá lówó, kì í ṣe owó kó wọn gbówó lọ sọ́run. Gbogbo nǹkan tí wọn bá jẹ́ náà kò lè gbé lọ sọ́run. Àpèrè yẹn, ipò tó ń jókòó sí ni, wọn bá tiẹ̀ jẹ́ kékeré, wọn bá tiẹ̀ jẹ́ kékeré, wọn bá tiẹ̀ jẹ́ gíga, wọn bá jẹ́ ọmọdé, wọn bá jàgbà. Ẹ wo bó ṣe àwọn ọba Isoko yẹn, kí lórúkọ ọba yìí, bọ̀bọ̀ wọ́n jọ ga ìkan, àwọn Ṣèkírì, àwọn gbogbo ọba wọn yẹn, they don't drag themselves like this. This Yorùbá yìí nìkan náà ni. Àti pé níbi Ọ̀ṣun, Ọ̀yọ́ State, gbogbo yín ni lórí Facebook náà lè máa bẹ̀rù. Àwọn tó ń dorí Facebook náà ni Ọ̀yọ́ ní Ìbàdàn ní Ọ̀ṣun State. Àwọn tó ń darí ẹ̀dẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Ògùn State ní, nísìnyí ó ti Ọ̀yọ́ State, Ọ̀ṣun State. Bye for now. Èmi fẹ́ lè ṣe lọ́wọ́ ẹni bá ní má dé mi ní dé bá èmi Bọ́lá Fọláṣadé, ọmọ nílùú Ìkàrẹ́ Àkókò, ọmọ àṣàkókò rìgbòrìgbò, Lagosians ni mi o, ọmọ Èkó ni ọmọ mi. Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú ara wa náà ni ọmọ mi, ó tọmọ Jẹ̀bú. Bẹ́ẹ̀ ni, I'm so telling you. Ìkàrẹ́ mọ Kogi ìyá mi, but Kogi yẹn kò, Ìkàrẹ́ ni mí, but Yorùbá ni mí láti òkè dé ìsàlẹ̀.
Ọmọ olùkàrí àlè, ọmọ arógun máṣá, ọmọ aṣọ̀tẹ̀ márùn àtijọ́ aláṣejù bọmi gbígbóná, ọmọ òrùlé barí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, ọmọ akọ́là kúrò kọ́ ọba níwájú àmì ìwájú oyè bàbá rẹ̀ ẹlẹ́yìn kùlé àdéhùrè ni mí. Bẹ́ẹ̀ ni, àtijọ́ aláṣejù bọmi gbígbóná mi láì máa ṣìkà fún yàn, àbí kéèyàn kan máa bìlí pé òun ju ẹnìkan lọ. Ájúra wa lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n lọ́run ju gbogbo ẹ̀dá lọ. Tí ò bá tún kíyàn báyìí, kí ni mo kàn mọ̀ pé máa yẹn pa kó pí ìjà wọn ṣe pé wọn. He's educated, doesn't smile, doesn't take wọn burú náà, but he doesn't, he just, wọ́n kàn wà to himself. He doesn't smile. Kéèyàn kàn máa rẹ́rìn kíkíkíkiri, kéèyàn lè máa ṣèkà fún yàn. He's a frank person, he's not a pretender. Aláàfin Ọ̀yọ́, but wọ́n bá ní case, tó bá ní case, àwọn àtijọba ní wọ́n dẹ̀ ní wọn ò ṣe, wọn ò fèèyàn ṣe tutù ńgbà yẹn, àbí wọn ò ṣe tutù kan kíní kan kìnìkan kan. Àwọn èèyàn tó máa wọlé lọ, tó máa lọ pa èèyàn, wọ́n máa ní kíní kan, wọ́n máa ní ẹ wọn ò ṣe kíní kan, wọn ò ṣe bó ṣe yẹ kó ní ṣé tó máa ṣe bó ṣe yẹ kó tó máa ń bọ̀ fún mi sábọ̀t máa bú gbogbo wọn, máa ṣépè fún ẹni lẹ́nu gbogbo ara ti Canada. Ṣé tí wọn bá ti lówó kò lẹ́jẹ̀ lọ́rùn àbó ń bọ̀ ní tálẹ́bọ́ ẹ bọ́ wọn làwọn. Ṣé oríyàwó máa yẹn bí ẹni tí wọn jẹun kánú ni àbí ń pa wọn ni? Ẹ kàn wọ́n máa drag ẹnìkan ni, ẹnìkan darí ẹnìkan lọ́gbọ́n. Àwọn tó bá ti wá láti Canada báyìí, ẹ wọ́n kó wọn wá ni. Ṣé wàá sí tó lóun fẹ́ jọba yẹn tó fẹ́ compare rẹ̀ pẹ̀lú kì í ṣe owó àti òkìkí wèrè tẹ̀kan àti pé tẹ́tí gbára yín gbolẹ̀ irú MC ẹ̀ náà sì ẹ pàtó tó máa sọ fún wọn ní ẹ ọba kan tó tún tó jọmọ gáràjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n ló tún dájú máa yẹn lọ. Èèyàn bá máa tiẹ̀ ní brain tó bá yà ti lè ṣe bling bling oríṣiríṣi. Ẹ jọ, ẹ kúrò jàre, kó sì lọ dànù, kọ́ máa da gbogbo ẹ̀rú bọ́. Ṣé báwọn olóyìnbó ṣe ṣe politics fún wọn?
Tí mò ń ta òun kan máa jíjọ ọpẹ́ lórí Nàìjíríà, wàláì tàláì. Ẹ wo búbù mi, ẹ wo búbù mi, blue colour. Ṣẹ́rí style lélẹ̀, style yìí, style tí mo wọ̀ yìí, ẹ rí pé bead lọ tó sí gbogbo bíbà, ẹ rí pé bead ni. Eléyìí báyìí sì ó dà pé ẹyọ kọ̀ọ̀kan lọ tó ṣẹ́kù lélẹ̀ ní style eléyìí o. I'm not too sure. Ẹ mọ̀ pé mo láwọn aṣọ yẹn tó pọ̀ gan. I have more than 60 tẹ́lẹ̀tẹ́lẹ̀, but gbogbo tó kù sí mi rò pé 20 ẹ̀ á ti run out of àwọn aṣọ yìí, but mo ṣì láwọn another design, àwọn another fine fine design bubu ìbí again láwọn another colour. Tẹ bá fẹ́ tó ní iṣẹ́ tó pọ̀, ó wà. Tẹ bá fẹ́ tí iṣẹ́ kan máa wà moderate, àbáwọn tó kàn fi ribbon sí bí eléyìí, bí eléyìí báyìí sí, ṣe ti rí báyìí, eléyìí báyìí sí, I still have the colour colour. Ṣe ti rí ọkọ̀ rọra fi ribbon sí ẹ, ṣe ti rí ọ̀rọ̀ àfàwọn bó yẹn sí. Iṣẹ́ ò pọ̀ rárá rárá. Mo ní wo ní colour colour lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Website wa, mo ń wò bóyá kí n launch ẹ̀ níjọ́ birthday mi. My birthday is February 2nd. Bóyá kí n launch ẹ̀ that very day, ká dẹ̀ fi ẹ ṣe celebration birthday mi. Àti ní website, ọjà ti kú bẹ́ẹ̀, mo ti upload ọjà síbẹ̀ and I'm still working on it. Mo ṣe upload. Tẹ bá dé website wá sí, ẹ máa bá jewelries síbẹ̀. Ẹ lè order ọjà láti website wa, www.ladykafricanstore. Ẹ pé mo ti mọ̀ pé ó yàtọ̀ sígbà tá a ṣẹ̀ ṣe. www.ladykafricanstore, that is my website. Ẹ lè order bẹ́ẹ̀, ẹ lè order bẹ́ẹ̀. Ohun tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá rajà lórí website wa, ìbàjẹ́ Amẹ́ríkà, ìbàjẹ́ Canada, ìbàjẹ́ UK, ẹ máa sanwó shipping fúnra yín. So iṣẹ́ yẹn ni mo ṣì ń ṣe lọ́wọ́. Mò ń wo bí mo ṣe máa ṣe so that màá lè continue bí mo ṣe máa ń ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà. Àwọn tó bá wà lamẹ́ríkà, tí bá ti lè fi American money ta ọjà fún wọn, mi ò kí gba owó shipping. Mi ìfẹ́ mọ iye tó fẹ́ cost mi. Èmi ni máa ship ẹ̀, free shipping ni. But nísìnyí, ṣe mọ̀ wípé a gbọ́dọ̀ gbé price sórí website wa, and that website, Canadian price ló wà lórí ẹ̀, and mi ì lè fi Canadian money tajà fún yín kí n tún ship ẹ̀, kò lè work bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ti jẹ́ pé for now, if you want to go to my website láti order ọjà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ lọ order ọjà bẹ́ẹ̀. Ọjà wà bẹ́ẹ̀, aṣọ wà, jewelries wà, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi, but kì í ṣe gbogbo nǹkan ta ní nínú store ni mo ti upload síbẹ̀. I'm still working on it. So ẹ lè lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ lọ order. Anywhere tẹ́ bá wà, ẹ order bẹ́ẹ̀. Ẹ fi káàdì yìí, ẹ fi make payment síbẹ̀, ẹ sanwó síbẹ̀. Màá gba notification tí ó pẹ́ tí ó pẹ́, màá gba notification, màá dẹ̀ bá yín ship ẹ̀ sí ibi tẹ́ bá fẹ́ sí.
Ẹ̀yin tó bá lè jẹ́ pé ṣe lẹ́kọ̀ọ́ ṣe fẹ́ lọ view ẹ̀ka ìwo bí website Lady K ṣe rí, ẹ free free láti lọ síbẹ̀. So ẹ̀yin tó bá fẹ́ ra jewelries, wears, aṣọ, oúnjẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu yóò tó fine dáadáa, iṣu tó tú, ah, ẹ jẹ iṣu, iṣu epo tó mú yes. Ẹ wá lọ́mọ kò ní Lady K ìwọ làbùkọ̀ tó fi epo jẹ iṣu ní Canada. Ó máa ń dùn ògèrè epo téèyàn bá tu sórí iṣu báyìí, àwọn ọmọ mi ló lè confirm ẹ̀, ó máa mú yes. Kò ẹ̀ṣẹ̀ ìgbà tó bá fẹ́ yín jẹ́ ẹ̀. So irú èmi sí mi like iṣu àtẹ̀yìn, mi like iṣu àtàtà, ó pè mí kí n fi epo jẹṣu. Ọmọ okòrò bùà, ẹ wá ra iṣu, iṣu tó fine, iṣu tó funfun dáadáa, tó funfun, kì í ṣe yellow yam, pure white yam gidi, ó wà ní Lady K African Store. Ẹran ògúnfe aláwọ̀, ògúnfe, ẹran màálù, ẹran chicken, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo tẹ̀ wá lọ ṣòkòtò, ó wà lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ bá ń sọ fún gbogbo àwọn tẹ́ bá ní ní Canada kọ́ máa patronize Lady K. Pápápá máa bá wọn send ọjà wọn. Àwọn tí wọn bá lè wá, kí wọ́n ṣe kí ni, kọ́ pè mí lórí aago, máa send ẹ̀. Ewédú wà, ẹ̀fọ́ wà, ẹ̀gúsí wà, ọ̀gbọ̀nọ̀ wà, atagúngún wà, ẹja gbígbẹ lóríṣiríṣi, ẹja stockfish ó wà, àwọn wig tẹ́lẹ̀ dé sórí ó wà, gbogbo nǹkan ó wà bẹ́ẹ̀. Kò wá tún wá tán síbẹ̀. Ọdún tuntun la wà, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká make sure wípé a rí gbà nínú ọdún yìí. Kí nìkan náà, ògo ní o, ire ní o, àánú ní o, kó ṣe kí ni, kó jẹ́ títí wa nínú ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn kan spiritual items, ẹ jọ̀ọ́, ó wà ní Lady K African Store. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi protect ara yín, láti fi ṣínà ara yín. Mo dẹ̀ gbàládùra lórúkọ Jésù, gbogbo ẹ̀yin customer tẹ́ ẹ̀ ń bá mi rajà, ẹ̀ continue àti máa ní testimony ayọ̀ ni. Tẹ́ ẹ bá ṣe ń lo àwọn iṣẹ́ mi báyìí, ẹ máa rí ìyanu Ọlọ́run lórúkọ Jésù. So gbogbo ẹni nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ ń bí báyìí. We have a lot of things, we have so many things, títí mọ́ oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ Indomie carton carton, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tí Amẹ́ríkà, tẹ́ bá nídìí Indomie, mo lè bá yín ship ẹ̀ wá ò tẹ́ bá mind. Indomie wà ó, Indomie chicken wà, Indomie onions wà ní Lady K African Store. Gbogbo nǹkan ló wà níbí báyìí, kò sí ohun tí ò sí ní Lady K African Store. Ojú òní tí wà mí ní wáyé sí. Ẹ má gbàgbé láti ṣe kí láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tán notification bell. Love you all. Ire o.